Ẹ̀yin tèmi dá, ó yá ká jayé jayé. Ẹ̀yin tèmi dá, ó yá ká ṣayé ṣayé o. Ẹ̀yin tèmi dá, ó yá gbé sisi wọlé o. Ẹ̀yin tèmi dá, ó yá gbé.
MSP on the mix, baby.
Just a night, just a night, just a night, night. Ó dọ̀la kílẹ̀ tó máa wò. Just a night, just a night, just a night, just a night, night. Ó dọ̀la kílẹ̀ tó máa wò. Just a night, just a night, just a night, night. Ó dọ̀la kílẹ̀ tó máa wò. Just a night, just a night, just a night, just a night, night. Ó dọ̀la kílẹ̀ tó máa wò. Give me, give me the baba ṣíà o. Give me, give me the moon right now. Give me, give me the baba ṣíà o. Give me the mood, give me the mood right now. I dey in the mood, ìkiri kọgbà mú, kò ṣe fi sára kú, ìdán burúkú. Willy, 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 willy arms. I got money, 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 money from my hands. Ẹ̀yin tèmi dá, ó yá ká jayé jayé. Ẹ̀yin tèmi dá, ó yá ká ṣayé ṣayé. Ẹ̀yin tèmi dá, ó yá gbé sisi wọlé. Ẹ̀yin tèmi dá, ó yá gbé skele wọlé. Just tonight, some boys in para, so many styles, wàá máa rí skies. Níbí ló máa kú sí, bóyá ló máa délé o, this no be Mario, but wà pariwo. Just tonight, just tonight, just tonight, night. Ó dọ̀la kílẹ̀ tó máa wò. Just tonight, just tonight, just tonight, just tonight, night.
Ọmọ ìtìrú life mi, kí ni mo fẹ́ ṣe Ọlọ́run? Èsì, what can I do? What can I do? Ah, my dear, don't pay. Hello, my dear. What? Ma, ah! Oh. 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 Ah. Oh. Ah.
Tonight is the night we're feeling alright. Tonight is the night we're feeling okay. Oya kò sókè, oya gbé sókè o. Ẹ̀gbá tí wọ́n lé ká ṣáná wọlé kẹlẹ́lẹ́. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala. Willie Williams ló pè wá wá bí o. Nobody dey do like alakori. Ṣé la ń judí balabala ní parí? Àwọn ọmọge yìí dùn bí jọ̀lọ́ọ̀fù tó ní kọrí. Ọsàn yìí dùn máa mú, ọsàn yìí dùn máa gbá mú o. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala. Just a nine nine, just a nine nine. Yọ máa ṣe bye bye, máa ṣe bye bye o. It's just a nine nine, just a nine nine. Má ṣe bye bye, jọ má ṣe bye bye o. Ìtú méje lọ́dẹ̀ ń pa lóko, ẹni bá lọ́yà kó wá wò. Ìtú méje lọ́dẹ̀ ń pa lóko. Come on. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala.
Bùjí àbọ̀ nsìn. Gbẹgbẹgbẹgbẹ. Sùúrù ó lè bukú ẹ̀ wò. Adétán ní ìsìn àmà yí.
Kí ni ìdíbẹ̀ tán bí dákun?
Wo bí o, má ṣe wèrè o. Farabalẹ̀ o. Farabalẹ̀ o. Tó ń ṣe wọ́nranwọ̀nran yìí o. Tó bá lọ́mọ tí wà. Kò ń ṣe eré ni. Tó ń lọ wá náà wá náà wá. Kọ́ orí burúkú àbọ̀ nsìn yà. Wọ́n ní kọ́ pẹ̀lú bẹ́ẹ̀. Bó ti bó ti ẹ̀sìn kìíní sọ́jọ́ ní.
Tó lórí ibu ni ọ̀nà sí ọ̀rọ̀ mi ni.
Àbọ̀ nsìn ò ń ṣe eré ni.
Ìlérí ibú tó yẹ pé nílùú yìí December nìkan náà mọ̀ ń mú àti Easter.
Kò sì lè dáa fún ọ.
Dáa fún wọn náà lórí.
Èmi ò sì ní dá ọ lóhùn.
Àṣìbí ọkọ.
Àṣìfẹ́ ìyàwó.
Ẹ̀sìn ló wá bẹ́ẹ̀ mi fún wọn náà ni.
Fẹ́ mi àbúrò bùkún yẹn ó ní bí ẹ máa yẹ ṣe ni.
Kákan jì mí lọ́wọ́ kan.
Ṣèyàn lọ́wọ́ kan wọ̀ mélòó ni wọ́n fi ń jiyàn.
Ó sì yóò jì mí. Èmi padà sílé lónìí.
Padà sílé lò. Tó bá sanwó dáadáa wà á ló dàrọ̀ là.
Dàrọ̀ ni owó wa pọ̀ nù.
Pẹ̀lú mo lówó.
Ṣé ìrẹ̀ burú
Ṣé ìsanwó orí rẹ̀ yà mọ̀ Yorùbá?
Bàbá mi wá má sọ̀rọ̀ burúkú.
Yà mọ̀
Àwọn kí ni mo lára tán
I'm sorry, ẹ má bínú. Ẹ jọ̀ọ́. Ẹ kú ìjókòó, ẹ má bínú pé mo dá yín dúró díẹ̀. Mo ń sáré attend sáwọn kankan ní kéènì ṣe mo businesses at times, text message, ẹ mọ̀, àtàwọn calls yẹn, mo ní mo attend sí. Wọ́n ní ẹsẹ̀ pé fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ sà.
All right.
Ẹ sà, ẹ dáa fún yín.
Amen.
Orin yà kàn kè.
Amen.
Ẹ wọ́n ṣẹlẹ̀, bàbá mi, ìrànlọ́wọ́ la bá sọ́dọ̀ yín.
Okay.
Ìyàwó mi rè.
Oh, ah, she's beautiful.
Ẹ bó ṣe wà yẹn.
Mo fẹ́ múlẹ̀ ni.
Ẹ má bínú jáde. Wọ́n ròyìn yín dáadáa.
Ah, gan.
Wọ́n léèyàn ní yín. Àmọ́ wọ́n láwọn obìnrin lè máa ṣe láàánú jù.
Ah, no, everybody ni mo máa ń ṣàánú fún. Àwọn èèyàn àti sọkúsọ tó máa ń sọ.
Wọ́n ẹ mo mú ìyàwó mi wá sọ́dọ̀ yín ni. A ní ìdìrànlọ́wọ́ yín.
Oh, ìyàwó yìí rè.
Ah, ìyàwó mi rè.
Ẹ sà, ẹ ǹlẹ́, ẹ kọjọ́ mẹ́ta. Wọ́n tó kéré rẹ̀.
Jẹ́kọ̀, orí ẹ̀ burú ni ìyá mi wá.
Ọlọ́run
Kí ló ṣẹlẹ̀?
Ṣèbí kọ́kọ́rọ́ ilé wa ni wọ́n wá.
Ètí mo sábà put màtí nǹkan tó ti pòórá ń bẹ̀ ni.
Ah, wọ́n jẹ́ wọ́n ti gbàgbé ọkùnrin.
Orí ẹ̀ burú o, má kọjá yẹ. Ẹ̀hẹ́n, ẹ má bínú sà. Ẹ akọni ká wá kí n àti fẹ́ máa lọ. Kí ló ṣẹlẹ̀? Ṣé kìí ṣe tí mo fẹ́ fi píìnì gan ló lò ni?
Òun náà ni àmọ́ kò dùn dáadáa.
Ọ̀gbẹ́ni yín fún ìgbáyà yóò sì dàbí sílípàsì mọ́ láyà. Ó ń ṣìírí ní káyọ̀ jáde lọ. A fẹ́ máa lọ.
Ẹ bọ̀, ẹ dúró náà, ó ní nǹkan tẹ sọ, ẹ ní pé ẹ bá help wa ni, ṣe understand? So why tẹ̀síwájú sọ pé ẹ fẹ́ máa sáré move?
Ah, ẹ má help wa mọ́. Ẹ wọ́n ṣẹlẹ̀, wọ́n ròyìn yín, wọ́n ní ẹ má bá àwọn èèyàn ṣògùn owó ni. Pé ẹ máa ń lu àwọn èèyàn.
Bàbá Mọ̀rúfá.
Ìyá Mọ̀rúfá.
Kò ní dà fún.
Ẹ mọ nǹkan tẹ́yìn bá ti sọ pé ẹ̀yin ò need help mọ́, ẹ jẹ́ kí ìyàwó yín dúró, so mo ṣe yẹ. Ó dáa kí èèyàn máa help obìnrin.
Ẹ wá sójú ìdójú tó mú jẹ̀dẹ̀ lómi ni.
Ẹ wò, ẹ wò tiẹ̀ bínú. Eléré ibú ni ṣe bó ní mo ń sùn jọ wọn mọ́jú.
Sọ̀dọ̀ ta ni?
Ẹ yẹ sún bíbá yìí náà, kò sí bí.
Ń bọ̀.
Mo láṣẹ kankan mọ́.
Ìyàwó yín, ah, Ó ní ìyàwó yín nìkan tó fẹ́ bá mi sọ, ẹ bá yíwá tẹ̀ ń ṣe báyìí.
Ìyàwó ta ni? Àbẹ̀bẹ̀ kú kékeré.
Ìyàwó yín.
Mi ì máa ṣe.
Jẹ́mọ̀ lọlé.
Ìyàwó yín nìkan tí.
Jẹ́mọ̀ lọlé.
Àbójáde.
Jẹ́mọ̀ lọlé. Jẹ́mọ̀ lọlé.
Ẹ dúró, ọ̀nà obìnrin.
Wọ́n ń obìnrin àbẹ́ ń sin.
Ó rọ̀ǹgì bàbá yìí kéré. Bàbá yìí kéré. Ṣé ẹ̀yẹ dágbé? Ṣé yẹ gbé?
Àbẹ́ ń sin.
Bàbá yìí kéré.
Ah, àfìgbà tí mọ́mísí bójú mi jẹ́, mo dẹ̀ béèrè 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 lọ́wọ́ wọn, kàn jẹ́wọ́ fún mi. Ah, ká tiẹ̀ sọ pé mọ́mísí ti kú, but picture wọn tó ń sẹ́ kiri online kọ́. Ah, ọmọ. Ah, tí bá mú ẹ̀yin boys yìí sọ́wọ́, tí mo bá mú yín sọ́wọ́, ah, ẹ̀jẹ̀ yín máa gbẹ mọ́ mi lọ́wọ́ o, Ọlọ́run.
Ó lẹ̀. Kí o fẹ́ gangan náà?
Mo wá rí àwọn ọ̀gá.
Orí ẹ ti burú. Orí ẹ ó ti burú. Látànà tó o ti lọ, ó lọ ó bójú ẹ̀yìn àbí? Ó wá ń bọ̀ lẹ́sẹ̀ wa ni, mo wá ráwọn ọ̀gá ni, mo wá ráwọn ọ̀gá ni. Ẹ́ Ẹjọ́ ẹ̀kọ́.
Ẹjọ́ mi kọ́ náà sàn.
Ó fẹ̀ṣẹ̀ ṣe. Ọlẹ́rìí ẹ, ọlẹ́ afayò.
Bàmí iṣẹ́ náà ló sọmọ nù bí okùn Musa mú tajérò lọ síbòmí nìsan.
Ìwọ mú tajérò. Iṣẹ́ wa sọ wèrè ẹnu bí òkú àbí. Ìwọ jókòó rọ́bà.
Orí ẹ burú, ṣáà dúró síbi tó dúró sí yẹ. O ò gbọ́dọ̀ kọjá abẹ o.
Ah, mo ti gbọ́, sir.
Bó o bá kọjá abẹ pẹ̀rẹ́ kélé gbé ẹ.
Mo ti gbọ́, sir.
Ẹ mú bọ̀, mú bọ̀ o. Olóṣì láwùjẹ. Wọ́n á máa jó kiri.
Gbogbo ẹ̀ lélẹ̀ báyìí.
Okay. So èló wà lélẹ̀?
9,500 ni. Ẹ má dẹ́gbà yín pé ẹ jẹ mí ní 6,500 kan last time.
Oh, okay. So gbogbo wa jẹ́ èlò?
16,000 bẹ́ẹ̀.
Sísè ẹ kò sí wàhálà. Máa sort ẹ, but make sure kó tètè attend sáwọn aṣọ Wà very important.
Yeah, ìyẹn ò ṣe problem.
Má pẹ́ bó ṣe máa ń jẹ́ kó pẹ́.
Àyìn náà ẹ trust wa, ẹ mọ bá yẹn ń ṣiṣẹ́ wa.
Ẹ mo máa ń ṣiṣẹ́ yín pé aṣọ máa ń pọ̀ lọ́dọ̀ yín, but àwa kan regular customer la wa, so quick attempt to this one.
Ẹ normal, normal. Màá bá yín ṣe gbogbo ẹ̀, ṣe gan.
You understand? Ó ṣe gan.
All right.
Yeah.
So ẹ má bínú kẹ́ tó lọ, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Mo fẹ́ pè yín sí àkíyèsí kankan.
Kí ni? Okay.
Because mo fẹ́ sọ fún yín, máa fẹ́ kẹ́ mú lò gan.
Okay.
You get mi ì fẹ́ kẹ́ ní ẹni àlejò nílé fún ọ̀sẹ̀ kan. Ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan, like àtọkùnrin àtobìnrin?
No, obìnrin particularly. Tẹ́ bá dẹ̀ lè bá mi ṣe, ẹ máa rí ìyanu Ọlọ́run náà yẹn.
Ṣé èmi nìkan ni àbí gbogbo àwọn táwọn ilé?
Gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń gbénu ilé. So ẹ sọ fún àwọn náà because mo rí pé ẹ̀yin ni ẹ tutù jù láàárín everybody. So nítorí ẹ̀ mo ṣe pè yín kí n sọ fún yín kẹ́ lè bá mi advice àwọn tó kù yín.
Ẹ kò sí wàhálà, ìyẹn ṣe problem. But ṣé wòlíì ni wọ́n ni?
Actually, pastor ni daddy mi. So church dẹ̀ là ń gbé, èmi náà máa ń lọ sórí òkè lẹ́kọ̀ọ̀kan.
Ó máa máa jà ran ẹran ẹ̀, you know. Ó mí sí ẹ lára ni. Ẹ kò sí wàhálà, ó ṣe gan. Má gbàgbé.
Yeah, no, ìyẹn ò ṣe problem, sir. Ẹ ṣé gan.
Come on now. Ó yẹ kó trust me now, mo kí máa ń jẹ débẹ̀ gidi gan ni. Máa lá owó bí tó yẹ kí n lá, máa fọ́ bí tó yẹ kí n fọ́, máa jẹ bí tó yẹ kí n jẹ. You know me now. Tó bá dẹ̀ di bí tó yẹ kí n kún ẹ, máa kún ẹ bí ẹṣin ni.
Alright guys, updates, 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 updates.
What's up?
Updates. Abeg, where the rest?
Ṣé o sì mú àlóyè kọ́ lọ?
About updates dey, cut that thing first.
Okay, babe, let me call you back. Let me call you back.
Níbo làwọn tó kù wá?
Wọ́n jáde, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti jáde.
Yeah,
Okay, fine. So that I no go forget. Omo, they say the Lord don send us message o, and we go need to adhere.
Ṣé wàá lọ́lọ́run fi rán?
Ẹ wọ́n fi rán yàn, mo dẹ̀ rà sọ fún yín. Wọ́n ti sọ pé kí a má gbàlejò obìnrin in the next 7 days nínú ilé yìí. Bó dẹ̀ ṣe ń sọ fún mi, I dey feel am say okay fine, nǹkan tó yẹ ká kí sínú ẹ̀ náà ni, so all of us à ní gbàlejò obìnrin kankan until after 7 days nínú ilé yìí.
Okay, make I ask you. Wòlíì wo ló jíṣẹ́ fún ẹ àbí pastor?
No, no be wòlíì now. Ẹ bọ̀bọ̀ dry cleaner wa yìí tó máa bá wa fọṣọ. Àyìn popsi na pastor. Òun náà dẹ̀kẹ̀rẹ̀, òun náà ó ní àmì òróró Ọlọ́run. Ó ní pé tóun bá ti lálàá pé aláyẹ̀ máa wá sí ìmúṣẹ, òun dẹ̀ máa ń ríran lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So but bó ṣe rí this very particular one, ọkàn yẹn kàn sọ fún mi pé that's something wey be say we go need to adhere to.
Like an ordinary dry cleaner, bọ̀bọ̀ tó máa ń fọṣọ yẹn. So kò ríran sí rẹ̀ bóun ṣe máa ṣoríire, ó ríran, ó mọ̀ kóun ríran ló ń fọṣọ kiri. Ká má gbóbìnrin, kí la wáyé wá ṣe sábà gbóbìnrin?
Okay, ìwọ ń sọ sìn pé dry cleaner lásán lásán ni.
Yeah.
Okay, mo fẹ́ kó clear mi o. Tẹ́yìn bá ti fẹ́ play bàbá Ìjẹ̀bú àbí whatever gamble tẹ́ bá fẹ́ play, ẹ ṣe máa lọ gba nọ́mbà lọ́wọ́ wèrè. Tẹ́yìn máa sọ pé kò ń ṣe ẹni tó rí ẹ pé àjẹ́ nọ́mbà lọ́wọ́ pastor. E no different, bàbá. E no different. So until ẹni tó bá keep up, tó bá wà successful kó tó wá ríran sí wa, ìgbà yẹn òbí akí TB fúnra rẹ̀ kó dìde kó wá ríran sí wa, àbí?
7 days or 7 hours. Ah, ṣé you dey whine me ni? But guy, wake up now, o ti ń sọ̀rọ̀ yìí dey turn now. Ah, 7 days, if you wan dey, if you wan comot, you no fit comot to me, I dey in. Bí mo ṣe wà yìí, máa fi kú, obìnrin ni máa ṣe.
Ẹ now, guy.
I know say na where e go end in talk be that.
Even me, even me. Wetin I come life come do? No be to make money and carry women. Kí ni mo wáyé wá ṣe? Yes.
Okay, nǹkan tí ẹ dẹ̀ sọ fẹ́ ni pé outsider lèmi náà, no be wetin all of us dey do, mo kàn ní pé kakọ̀ lọ́n break fúngbà díẹ̀.
Alaye, me I no dey go any break.
Ẹ no wahala na, if na tẹ́ bá sọ pé ẹ̀gbọ́n tèmi, èmi gbọ́ sí, èmi ṣáà ti drop message I don drop message for now.
Alaye wo na you be that one, abeg leave me jare. You come tell them kí n máa cut call like say na something important you wan talk.
Okay,
Make I call my babe back jare. Make I no carry woman. Èmi tí mo ti ń tó iṣẹ́ obìnrin
Willy, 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 Willy arms. I got money, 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 money from my hands. Ẹ̀yin tèmi dá, ó yá ká jayé jayé.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, látìgbà tí mo ti ṣe tán, tí mo ti serve, mo dẹ̀ ní result tó wà okay, but kò síṣẹ́, kò sí anything lọ́wọ́ mi. Kò síbi tí mi ò tí ì lọ, mo ti gbé pálí mi kiri, kò síṣẹ́ kankan lọ́wọ́ mi, kò sí anything. Ẹ̀yin náà kúkú mọ̀ pé àtijẹ àti mu náà, ọwọ́ yín náà mo ti ń béèrè díẹ̀díẹ̀, ẹ̀yin náà lè ń ṣe fún mi. So nǹkan mo nídìí iṣẹ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, any iṣẹ́
Tẹ́ bá lè bá mi wá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. So ọwọ́ Kenny mo ti get number yẹn.
Oh.
So mo fi má búrò mi dání. So kó wá lè bá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, báwo ni ṣó wàá pa?
Mo wà pa, Bra Williams. Ẹ wo, nǹkan tí ẹ̀gbọ́n mi sọ, dènà èmi náà mo ṣe wà ní school náà, 200 level mo ṣe.
Ah, nice one.
But ní school, àwọn ọ̀rẹ́ mi wọ́n kàn máa ń rò pé bóyá bí ẹni tí ò ní èèyàn kan àbí nǹkan tí ẹ rí tí mo wọ̀ yìí, torí mo mọ̀ pé mo ń bọ̀ mi, mo kàn ṣe kékeré náà kàn wọ́n.
That's nice. Àti mo fẹ́ ní pé designer yóò ju o.
So àwọn ọ̀rẹ́ mi kàn máa wò pé bọ̀bọ́ yóò ní àwọn most of àwọn nǹkan tó bá ṣe náà máa sọ lè ṣe, máa jẹ́ kó yé wọn pé àwa náà náà ẹ̀gbọ́n kan ládùúgbò pé àbótẹ́ pé a rí mọ iṣẹ́ tó ń ṣe kan lọ títí bẹ́ẹ̀ náà. But ṣá, any help tó bá ti lè offer wa, torí àwọn èèyàn tí máa ń sọ ládùúgbò kí á pé Da Williams o, jìbìtì lọ lù o, wọ́n gbóbìnrin pé wọ́n gbóbìnrin yẹn, Da Williams, èmi ò tiẹ̀ kò tiẹ̀ kí mi.
Kí ló ń ṣe ẹ́?
Inú jẹ́ kó sọ̀rọ̀ ní sùúrù mọ́ dáhùn.
Pé kówó tiẹ̀ ti jáde làwà wá ìlú wà, ìbá jẹ́ ìbá dẹ̀ jẹ́ yahoo yahoo náà bọ̀.
Ṣé o mọ̀ nǹkan tó ń sọ ni?
Jẹ́ kó sọ̀rọ̀ ní sùúrù.
Kí ló ń ṣe ẹ́ náà?
Ṣé ya?
Pé kò bá dẹ̀ jẹ́ yahoo yahoo náà pé tó bá dẹ̀ jẹ́ yahoo gan, kọ́lọ́pàá ṣáà máa ti gbé, tó tọ́lọ́pàá bá gbé, ó máa affect àwa náà. Bí àwọn máa dé àwọn àgbóúnjẹ wa, àwa tá àtẹ tí rí oúnjẹ dé lásán máa.
Oúnjẹ wá fún.
Ẹ mú gàrí díẹ̀ o.
Ẹ jọ̀ọ́.
Ṣá ẹni ẹ̀ tó bá ti gbé, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Mi tẹ̀ tí sanwó school mi gan. Ẹ pé mo sọ pẹ̀lú.
Ó yẹ owó yẹn san.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọmọ kékeré ló ń ṣe.
Ní sùúrù, hold on. Ní sùúrù, hold on. Ṣé owó school tó fẹ́ san yẹn ò lè rí san?
Kí lẹ rí sà?
Ṣé o dẹ̀ rí mi mọ kọ́ mi mọ bóyá kọ́ bí ìyá ẹ ló ń fẹ́ máa gbé gàrí fún yẹ̀wọ̀n tó ń sọ. Jọ, kí nìkan tó ń gbé inú ẹ̀ gangan náà?
No, nǹkan táwọn.
Mú epo yàgbó àyù, ṣé nǹkan ṣe ẹ ni? Ó jókòó síwájú mi bíbá, ó jẹ́ ká ní kejì kẹta pé ìwọ gbọ́ ní òun sọ kan, ó ní ìwọ gbọ́ pé wọ́n sọ pé èmi ń ṣe yahoo, bí èmi ń ṣe 419, bóyá mò ń lu jìbìtì.
Wọ́n tún lè máa ń gbóbìnrin ní bàbá rẹ̀ fẹ́ máa ń wọ́n ní pé àwọn sugar mummy, sugar, pé àwọn mummy tó àgbàlagbà tó máa jẹ ẹ́ lọ.
Níbo ló ti gbọ́ ọgbọ́n jargon tó ń sọ yìí náà?
No, ó rí ní point. Àbórí ẹ̀ dàrú ni. Àbọ̀ ṣépè fún ẹni.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó máa ní God to another city.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, má bínú.
Ṣé ojú tí mo dì í?
Torí nǹkan tó dálẹ̀.
Kí tó yájú yìí?
Torí nǹkan tó dálẹ̀.
Get out of my house!
Torí nǹkan tó dálẹ̀.
Definitely nǹkan táwọn èèyàn gan sọ parí òtọ́ bẹ́ẹ̀ náà bá ṣe àwọn tẹ̀bà rí aká ilá rẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kúrò lẹ́sìn.
Ṣé ọjọ́ ṣépè fún ọmọ yìí ni?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ọmọ kékeré ló ń ṣe.
Ooo.
Tèmi ní kẹrẹ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tèmi ní kẹrẹ, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, tèmi ní kẹrẹ, ẹ jọ̀ọ́. Ọkọ ọmọ lórí burúkú yẹn sílẹ̀. Ó ti pẹ́ tó ti máa ń sọ jargon sí nǹkan ọmọ bọ̀tọ̀ ọmọ kékeré ló ń ṣe ṣàṣẹ.
Ẹ dúró, bí mo ṣe ń wo yìí, ṣé ẹ máa rí àánú báyìí?
Wàhálà ìmọ̀ àrẹ̀bẹ̀ yẹn náà kìlẹ̀ máa help mi. Ọ̀dọ́ mo nígbà pé yẹn lè máa help mi. Ẹ jọ̀ọ́ torí
Tí yín ti yẹ o, ṣé tí n bá fọ́ bàtà yìí mọ́ orí yín méjèèjì?
Tẹ̀lé fọwọ́n mi, kí àti assist mi ẹ jọ̀ọ́.
Wọ́n lè fọ́ bàtà mọ́ yín lórí.
Ẹ jọ̀ọ́.
Ah, wàhálà iṣẹ́ ò dáa.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Tí ìṣẹ́ bá wọ̀yọ̀ ní ẹ̀wù tán, mo kì í fọ́ bàtà mọ́ yín lórí. Ẹ mọ̀ nǹkan mi ní ọ̀dún fẹ́ bá yín sọ, ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan. Next time, tẹ bá ń bá help lọ síbi kan, ẹ máa dá wá ni, ẹ ní múyàn dání wá. Ṣé pé kí ni ẹ̀kọ́ ní fẹ́ kẹ́kọ́ tí wọ́n fi lọ seek assistance níbì kan, ẹ máa dá lọ síbẹ̀. Ẹ ní gbé báàgì àbí kẹ́ ní pé kẹ́ ẹ pọ̀ ọmọ ìyá kan àbí pé kẹ́ bàbá kan pé kó níṣó àbí kẹ́ kọ̀ pé ọ̀rẹ́ kan pé ọ̀rẹ́ níṣó, mo fẹ́ lọ tọrọ, mo fẹ́ lọ seek assistance. Ọmọ ẹ sì yóò ti báyìí ń jẹ yẹn.
Ìmọ̀ tó bó ṣe máa rí nìyẹn, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ padà wá, ẹ bọ́ta, ẹ wá ná, ẹ dẹ̀ ṣe ẹ̀pẹ́ ẹ níṣẹ́. Ẹ góòdù yẹ fi sọ́run, yẹ fi sọ́run yìí.
Ìwé packaging lásán ni.
Àti yín ti yẹ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Fake life yẹn ṣe, ẹ bọ́ta. Dey go, bọ́ta. Òun wá ṣe góòdù ló fi sọ́run, tó fi sẹ́sì, tó fi sọ́run, tó fi sọ́run gbogbo ẹ̀ yìí. Òun wá ṣe. Abẹ́ ìrìn ojú tó mọ yẹn sùn. Ẹ wá ná, ṣé mo ti cast ni? Mo ti cast. Àwọn fine girl wọ̀ rẹ̀. Uh-uh. Pretty, pretty, pretty. Hello, girls. Hi. Good morning. How are you doing? Hey. Girl, hello. Hello. Good morning. Gbogbo nǹkan tẹ́ ń ṣe iná torí wa náà yẹn ṣe ń ṣe now.
Hi, ẹ ti ẹ̀ dáhùn. Ẹ jog níwọ̀nba o. Ṣé rí tóbìnrin bá tún jog jù náà, tó bá lose weight jù, àwọn ọkùnrin ò kì í fọ́ fún wọn o. Ẹ ti wà moderate enough, so why you not stressing yourself? Pretty girls.
I dey in the mood, ìkiri kan gbà mú, kò ṣe fi sára kú, ìdán burúkú. Willy, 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 willy arms. I got money, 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 money from my hands.
Ẹ̀yin guys, ẹ ní imagine nǹkan tí mo rí, mo ń bọ̀ nínú estate ní àárọ̀ ìṣá. Mo kàn ń drive ni, mo kàn rí àwọn girls kan ní ọwọ́ ẹ̀gbẹ́ kan ní. Ah, Fine girls, pretty girls.
Nínú estate wa yẹn.
Ó tiẹ̀ ní kan nu wọn báyìí, ó ṣàyà gàǹgà. Mo ní ah, ìgbà tí mo tún máa wo ẹ̀yìn, mo tún ní ah, ẹ̀yìn náà bad. Nínú estate, mo bá tọ̀yà ti súnmọ́ ẹ pé ẹ̀yin babes, ok, kí nìkan tó wá fún bẹ́ẹ̀ yẹn o, my name is Williams, so tẹ́ bá mind kájọ jọ́ rẹ̀, kí nìkan bá ní ah, bá ń ṣakọ̀. Mo ní ah, nínú estate yìí náà.
Wait o, one of them dey busty like this?
Yeah, ó wà busty.
Àwọn yẹn ló wá ń pọ́nlé.
Mo ṣáà wo náà pé sọmọ gidi wà ní estate wa àwọn yẹn. I sabi dem well na smell dem be na àwọn yẹn.
They no get anything, they just dey. I sabi them wella. Èmi ò ń wò wọn kọ́ ẹ̀mejì wá because wetin dem get wey dem wan offer.
Ara má sọ bẹ́ẹ̀ yẹn, mọ issues mo sọ pé kó má sọ bẹ́ẹ̀ ni wípé má judge wọn. Bí mo yí àwọn girls yìí mọ̀, tí má sì fún wọn ní loving you tó fall into my trap, ó mọ ọjọ́ 500,000, ọjọ́ 1M, ọjọ́ 800,000, àwọn máa send ẹ̀ sí wa dáadáa, máa fi yẹn ṣe big boy.
Ẹ wo gbogbo tèmi, ọ̀rọ̀ owó ló bẹ̀ mí.
Àbí?
Ẹ tí o bá ti lè náwó fún mi, kó sún sọ̀hún.
Na so now.
Kan mi lè fọmọ kan sìn tó yẹ kí màá tún máa jẹ́pọ̀ fún èmi, màá tún máa náwó fún àbí ìgbà tí ó ń gbẹ́ bọ́ òní.
Rọ o.
Wọ́n á sun owó náà rọ̀rọ̀ níbi tí mo bá èmi dé, no, no, no.
Oh, well, you guys are, to be very candid, àwọn ọmọ tí ẹ sọ̀rọ̀ yẹn, àwọn ọmọ ẹ make sense. And they be fine girls. Nah, babes, they always suppose run. You get? If you ask me, Oga, forget.
Owó lèmi fẹ́ o.
Me, I get believe say even if you still run, then things go still come out. The other one máa yọ, tí bí a tún yọ. You understand? So na win-win e go be at the end of the day. But ó dà pé gbogbo wa ò sí on the same page because tẹ́ bá rántí nǹkan tí mo sọ pé ó ṣẹlẹ̀ níjẹta concerning that washerman wey come.
Oh yeah.
Wọ́n sọ pé ká síra ró, ká hold body for 7 days. Èmi feel pé because ó ń trouble mind mi, ọkàn mi kàn ní pé okay, fine, let's give it a try. Ó jẹ́ òótọ́ o, ó jẹ́ irọ́ o, ká tẹ̀ kàn try ẹ̀. Kò ń fi kankan ṣe yàn náà.
I know.
Baba, you no go fall sick if you no do anything for 7 days. You no get? O you no fit die. Kò ní pé bí àwọn máa kárùn.
Stop that thing now. Ṣé spirit ọba ti fẹ́ máa wo ara ẹni? Kí ló ń ṣẹlẹ̀? O ti fẹ́ máa oppose everything tá à ń ṣe, o ti ní negative mind now. Ah, tó bá fẹ́ tó bá ṣe ìyọra ẹ kúrò, má advice wa now.
Alaye, wetin happen? Why tó máa mórúkọ mọ̀rọ̀ tó ayọ̀ ah, kí ló ṣẹlẹ̀ náà?
Na no be wetin you do.
Why you go dey enter me?
Wá, ṣé mo bá yín fà kan lánàá tẹ́lẹ̀? My question be say, ṣé mo bá yín fà kan lánàá tẹ́lẹ̀?
Ẹ tó ti ń fa, mo ti ń fàfà kú fa.
Kọ́ ló tún máa ń béèrè náà.
Ó ti ń fa, ó ti ń rọ fa, ó fẹ́ fà já.
Wá ká máa wojú o. Ah, why kí lè wọn fi máa ṣe reference now? Kí ló ṣẹlẹ̀? Wetin happen?
You no hear wetin you talk? 7 days.
Ìgbà yẹn ló tún wá sọ pé ọba, I no like am.
7 days.
Ọba.
I go change am for you. Kí ló ṣẹlẹ̀ now?
Ọba, wait. Gbà, dá sí lójú.
Kí ló fa gbogbo ẹ wá jáde.
Dá sí lójú. Dá sí lójú, dá sí lójú.
Ọ̀rọ̀ tó bá ti yọ owó rẹ̀ ẹ̀ ò dá sí.
Ká ló fi bá dá sí lójú sẹ́.
Ẹmẹ tó fa ogbó kìíní, bàbá onívision yìí ni.
Ó kà kó rí ìrìn ẹ̀. Oníkàkùn ní kò tó believe in now.
Ṣé mo bí mo ti ní calling ni? Mi ò mọ̀ báyìí máa ti pẹ́. Mo ti ní
Mo ti ní pé.
Àbí àlọ́ tí ó bá jà rẹ̀.
Watch me now. Watch me now. Watch me now. Watch me now.
Ẹ̀yin tún ti wá pa. Wọ́n á fún un.
Àwọn ẹ̀gbọ́n mi. Èyí tẹ́ ṣe yìí ò dáa o. Ẹ ṣẹyẹ gidi gan ni o. Látijọ́ yìí, ẹ kàn scope wa, ẹ scope daddy, ẹ scope èmi, ẹ tún scope Kenny náà. Ẹ lẹ́ ẹ máa wá, ẹ máa wá. A rí yín for so long now. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé o mọ nature iṣẹ́ tí mò ń ṣe ni? Ó máa ń wà stressful, mo dẹ̀ máa ń wà busy. Mo dẹ̀ sọ fún daddy pé kó má bínú náà pé mo máa pè wọ́n, mo dẹ̀ máa yọjú sí wọn. So why tó yín stress ẹ̀? Iṣẹ́ mi ni now, wò ó kọ́ ló máa ṣàánú wa o.
Ó bọ̀bọ̀, ó wá ń bi ẹ̀gbọ́n ẹ̀ wípé ẹ ń scope yín. Ṣé o mọ̀ pé tó bá ṣiṣẹ́ ló máa rówó ni? Wo bó ṣe ń dán bí aráàlú òyìnbó. So owó ẹ̀ kàn ń jábọ́ látọ̀run ni. Ah, tí ò bá ṣiṣẹ́ kò ní rówó o. Lẹ́yìn owó.
Owó tún ni.
Tọ́lẹ̀ sọ, tọ́lẹ̀ sọ. Wọ́n ẹ dúró náà. Ẹ̀gbọ́n, Ẹ ti tún bíbá ẹ̀kún ẹ bóyá fine. TV tuntun. Ṣọmọ tó ń ta TV yìí, ẹ̀gbọ́n mi? Ó ga òbí sẹ́yìn sẹ́yìn ṣe yìí. Ó wà ń bẹ̀ o.
Ká ṣáà máa dúpẹ́.
Wá, ṣé clearing and forwarding wa kéré ni? Clearing and forwarding ò kéré o. Ah, burúkú owó wà ní clearing and forwarding. Látìgbà táláyé ti dáyé báyìí títí dìsìn, it keeps getting better. Èmi ò sọ pé kò sí risk ń bẹ o, ó ní risk tiẹ̀ o, but trust me, ọmọ iṣu tó wà ń díẹ̀ ṣá, ó ju risk yẹn lọ, so it's worth it, man. Ah.
But mi ò tiẹ̀ feel pé bóyá ẹjọ́ ilé ẹ̀ka àwọn àbúrò ẹ̀ máa rò náà. I mean, ẹsẹ̀ dé ní ó yẹ ká gbé yín jáde, ká wọ street, kẹ́ lọ jayé náà, àbí kí ló feel? Àlejò ṣáà ní yín.
Àwọn wo làlejò? Àwọn ilé àlejò.
Normal customer.
Regular customer, ẹ̀gbọ́n wọn ló lè ròyìn àwọn ilé.
Ó yá kí lọ mú kí mọ́tò dájú wọn sáré náà.
Ẹ nà.
Àwọn ilé àlejò. Ọmọlé làwọn ilé ìbọn kakọ̀ lọ dá sí àwọn náà.
As you dey see them, they be stubborn o. Almost every month báwọn méjì 500K, 400K wọ́n máa ń gbà.
Ẹ̀yin tèmi dá, ó yá ká jayé jayé. Ẹ̀yin tèmi dá, ó yá ká ṣayé ṣayé. Ẹ̀yin tèmi dá, ó yá gbé sisi wọlé. Ẹ̀yin tèmi dá.
Ṣé daddy, with the look of things, bí a ṣe débi báyìí, mo doubt wípé iṣẹ́ tí àwọn people yìí ṣe yìí ó legal. Iṣẹ́ wọn ò kò mọ́ pẹ̀lú bí mo ṣe ń wo gbogbo nǹkan tó ṣe ń lọ yìí. Kódà ẹ̀gbọ́n mi náà, iṣẹ́ táwọn náà ń ṣe mí ìròkà ló mọ́. Iṣẹ́ ọwọ́ wọn ò mọ́, daddy. Èmi ò wá mọṣẹ́ tó ń ṣe ní pàtó o. Mi ò mọ̀ o, bọ̀ ó dá mi lójú wípé iṣẹ́ tó ń ṣe ò mọ̀. Ah, wọn ò gbọ́dọ̀ mọ̀ pé mo pè yín. Mi ò lè gbé fóònù fún wọn. Ṣẹ́rí, the only thing tí mo lè sọ ni wípé bóyá kẹ́yìn fúnra ara yín kẹ́ pè wọ́n. I think that's better. Yes, ìyẹn better, ẹ jọ̀ọ́, because mi ì fẹ́ kọ́ mọ̀ pé mo pè yín rárá rárá tó. Yes. Okay, sir.
Ẹ̀gbọ́n mi,
Ọ̀fọ̀ ní ọ̀fọ̀.
Ẹ má bínú pé ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí o, ṣẹ gbọ́.
Ṣé kò ń ṣòwò ṣá? Ṣé kò ń ṣòwò?
Kò sọ̀rọ̀ owó, kò sọ̀rọ̀ owó. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo mọ̀ pé clearing and forwarding lẹ́ ń ṣe o. Mo understand, but àtìgbà tí mo ti wà lọ́dọ̀ yín, obìnrin mo kàn máa rí every time. Ṣé ẹ̀yin ẹ̀ ní client ọkùnrin ní tẹ́pẹ́ obìnrin ni, àtàrúgbó àtọmọ kékeré, tẹ́pẹ́ obìnrin ni, obìnrin ni ṣá?
Ọmọ nǹkan tí mo fẹ́ràn ni pé o máa wà very observant. O máa ń notice nǹkan gan, o dẹ̀ smart. Ṣé ìwọ tó sọ yẹn ní point, you're right. But jẹ́ wá sọ nǹkan fún mi. Tó gbogbo businesses tí Yorùbá ti ń ṣe nínú ayé yìí, o ní ìdóbìnrin. Because ó dàbí adùn ayé ni. Ṣé àwọn obìnrin tí wọ́n wò yìí, tá a bá fa ojú wọn mọ́ra, tá a sit wọn down, tá a bá wọn sọ̀rọ̀ nípa contract, tí inú àwọn bá ti dùn, tó bá ti fọwọ́ sí, àwọn náà máa padà lọ bá wọn kọ wọ́n pé, ah, business kan wà o, kọ́ wá invest owó, kọ́ kówó wá. So the more we win their hearts, the more they máa mú business wọn fún wa. Ṣé ipa ní ìdóbìnrin báyìí, àtọmọ kékeré ni, àtàgbà ni, àtàrúgbó ni, gbogbo wọn ni mò ń bá ṣe. Ṣé ti rí báyìí?
Ó ti yé mi.
So ìdí nìyẹn.
Bẹ́ẹ̀ bọ̀, ẹ̀gbọ́n mi, ẹ wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Táíwò ti pe daddy o.
Pé kí ni? Bóun ní ìdòwò àbí pé mi ò tọ́jú òun fìyà jẹ yín?
Ọ̀rọ̀ tí yóò dowó lọ, ẹ̀gbọ́n mi, kò ń sọ̀rọ̀ owó jàre. Ó ti pe daddy because bí a ṣe wà lọ́dọ̀ yín ọ̀nà òun náà ti ń rò pé iṣẹ́ tẹ̀ ń ṣe kò clean.
Kí wá nìyẹn?
Ó tún rò pé ẹ ti ń ṣe iṣẹ́ mọ̀ bí kẹ máa ṣe, ẹ má bínú, bí kẹ máa ṣe jígòlò. Ó dẹ̀ ti pe daddy, and daddy ń sìn, wọ́n ti ní ká máa bọ̀ nílé. Wọ́n ní kẹ́ tó bá ayé wa jẹ́, kẹ́ tó bá ayé wa jẹ́ fáwọn, wọ́n ti ní ká máa bọ̀ nílé o. So nǹkan tó ṣẹlẹ̀.
Oh, Kenny, hold on. I need to get something straight and very straight. Ó mì pé Táíwò pé daddy wípé iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ yẹn ò mọ́.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ yẹn ò dáa. Daddy wá sọ wípé kémi tó bá yé ẹ̀yin méjèèjì jẹ́, as in kí n tó bá yé ẹ̀yin méjèèjì jẹ́, kẹ́yin méjì kúrò ní ọ̀dọ̀ mi pé kẹ́ máa bọ̀. Táíwò ló pé daddy pé mo fẹ́ bá yé yín jẹ́.
Ó fẹ́ máa parọ́ fún yín ni, òun ló pè wọ́n.
Táíwò Ẹ jọ̀ọ́, ibo ni Táíwò ń wà?
Ó wà lókè.
Ó wà ní òkè. Má dìde kúrò bí o.
Ẹ̀gbọ́n mi, kí ni nǹkan tí mo ṣe gangan tó bá dùn? Mo rí pé nǹkan tẹ̀ ń ṣe ò dáa, mo lè pé daddy, mo ṣàlàyé bó ṣe lọ fún wọn, ẹ dẹ̀ wá síbí báyẹn power fún mi. Why? I don't like it.
Are you sick upstairs? Is there something wrong with you? Tó ṣe ìgbà tó ń sọ̀rọ̀ yẹn ṣó make sense? Ọ̀rọ̀ tó ń sọ ṣé tó bá tún sọ́wọ́ ní fún ìpọ́nrọ̀ yẹn rùn kò ṣeé gbọ́. Ìwọ ní effrontery, ó ní audacity, ó mú fóònù ẹ̀ wọ́n pé pọ́n sí pé èmi ń ṣe gigolo. Mo lè tún wá gbé ẹ, mo tún wá sọ fún mi pé ìwọ pè wọ́n.
Yeah, after all, ṣé mo parọ́ ni? Nǹkan tí mo rí ni mo sọ dá.
You are mad. You are mad.
Ah, Williams, kí ló ṣẹlẹ̀?
You are mad upstairs.
Williams, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló
Ah, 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 ah. Can you just imagine?
Kí ló tún gbá létí? Why now? Ah, why ló ń ṣe báyìí now? Ah, kò sí nǹkan tóun tí ò bá ṣe, ọkùnrin lòun náà. Wàá bá sọ̀rọ̀ ní sẹ̀rọ̀ bá gbá létí. Why? Kí ló ṣe?
Ìjọba mi bí pé kí nìkan tó sọ, bí kò bí òun pé kí nìkan tó jọ gbọ́ tó jọ ń sọ fúnra wọn.
Bọ̀bọ̀, kí ló ṣẹlẹ̀?
Kenny, ìwọ náà sọ̀rọ̀ náà, ó dẹ̀ dákẹ́ báyìí. Ṣé bójú ṣojú àwọn méjèèjì ni? Ṣé rí àtìgbà tá a ti débí, mo notice àwọn strange things. Mo rí wípé àwọn tẹ́jọ́ ń ṣe business, àwọn bí arúgbó bí arúgbó ni. Kò sí any young person tó ti wá sí ìgbà tẹ́jọ́ ń ṣe business. So I felt like you guys are into something very fishy. So mo rò pé mo assume bí ẹ̀ ń ṣe gigolo or something.
Guy, guy, guy. O notice pé àwọn nǹkan tá à ń ṣe wà legal, pé àwa ṣe gigolo. Like, really? Why would, oh, ṣọmọdé now, Taiwo, why would you say such a thing to your dad? Why? Ní pé àwa ń ṣe gigolo. Okay, you tell me now. Kí ni evidence tó ní pé à ń ṣe gigolo?
It's so obvious. Oríṣiríṣi obìnrin bí arúgbó ló wá.
Ó yẹ tó tún sọ. Are you mad? Ẹ máa gbà mí. Ṣé nǹkan tí mo sọ? Ṣé nǹkan tí mo sọ? Okay, fine, at this point, mo rí pé mo ti dòge. Ìka kò mú ìdí mọ́. Mo ti fẹ́ máa banter words pẹ̀lú mi. Kúrò dípò máa mú bí o máa fọmọ́ mi lórí. You have to go. You will go back to your father's house.
That is fine. I don't mind. I will leave. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ ni ẹ máa lọ. Ṣé nǹkan tẹ́ fẹ́ ni? I will do it for you.
Beautiful.
But èmi kò máa jẹ́ kẹ́ mọ̀ wípé mi ò lè máa wò yín kí ayé yín máa bàjẹ́ now. You're doing the wrong.
Má bí mi nínú. You know what? O máa kúrò ní bíbá yìí. Kó dẹ̀ tó lọ, fóònù tí mo ra fún ẹ dà? Fóònù tí mo ra fún ẹ dà? Give me that wristwatch. Tó bá fẹ́ rí expensive phone, you go out there and hustle. Kí mo sọ? Hustle! Kó mọ bó ṣe ń rí bí ọmọkùnrin, go and hustle. Okay, good one. Ṣé orí bá dẹ̀ fẹ́ kúrò, mo mọ ayé aṣọ tó kó débí. Aṣọ tó kó débí, èmi kò kó kúrò. Aṣọ tó mi rà fún ẹ, máa kó kúrò níbí báyìí. Tó bá kó kúrò níbí, ó máa ṣẹ̀wọ̀n. Ó máa ṣe kí ni? Ó máa ṣẹ̀wọ̀n. Both of you are going. Go.
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí mi lọ. Ẹ jọ̀ọ́.
Ṣé rí ẹ̀gbọ́n mi, tó bá jẹ́ pé nǹkan tí ẹ fẹ́ nìyẹn, I promise you, I will leave and I will leave for good.
I said go! Ṣé nǹkan tó ṣe é sìn? No, no, both of you are going together. Both of you are going. Táíwò, èmi ni wọ́n ń tàka sí. Táíwò, èmi ni wọ́n, Táíwò ni wọ́n ń tàka sí. Are you sick upstairs?
Ẹ jọ̀ọ́, àmì tẹ̀lé rẹ̀, àmì tẹ̀lé rẹ̀, ẹ jọ̀ọ́. Wọ́n lu Táíwò ṣe léṣe, ẹ jọ̀ọ́, á pàdánù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́.
Ṣọmọdé ni Táíwò. Why would he do such a thing? Why? Wọ́n bó ṣe ń lé. No, ṣé o máa pẹ́ bó ṣe ń bẹ́ẹ̀ gbọ́n ẹ̀sán náà, ó ti kó gbogbo wa mọ́. Àwa ṣe gigolo. Really? Ó lè pa yàrá bí akọ̀kọ̀ lẹ́sẹ̀. I don't care, man. Ọmọ akọ́ náà.
Orí tí mo fẹ́ ilé bẹ́ẹ̀ ni.
Give me the mood, give me the mood right now. I dey need the mood. Ikiri kadamu, kò ṣe fi sára kú. Ìdá burúkú, wílí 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 wílí. I got money, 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 money.
Orí yìí ti burú, orí yìí ó ti burú. Ẹ̀yin èmo sọ fún yín ìjọ kìnìún àná tẹ kẹrù wà bí òun rè ẹ̀ ń lọ báyìí, lílọ lílọ òun ló kẹ́yìn bọ̀ yìí. Àwọn yóbóró yóbó ń sìn ká yẹ yín, ẹ wá fẹ́ máa gbé báàgì lọ àbí ẹ máa lọ kí n máa wò yín? Ṣé mi ò ní ṣe operation search ni? Ẹ lọ, ẹ lọ kí n wò yín. Ojú olè, ojú àní níwọ̀ ní eléyìí ò sùn bọ̀. Ẹ ṣí báàgì yẹn. Ẹ gbọ́ ni mo ní ẹ kó ló padà pé olùbádàdì kan ṣí báàgì. Mo ní kẹ́ ẹ ṣí báàgì àbí ó ń ṣe yín kẹ̀ ṣí ṣí tó tán. Aṣọ ọ̀gá rèé o.
Ìtọ́gà wọ̀ lọ́dọ̀ girlfriend wọn ń jọ yẹn rè o, tí James wọ̀ lọ rè o, ẹ fẹ́ jí kó lọ. Ẹ lè bójú mi jẹ́, mi dẹ̀ lè gbójú mi kalẹ̀. Àrí. Ah, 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 ah. Ẹ máa ti kó gbogbo ilé tán. Ah, gbogbo ilé ti kó tán. Ẹ wo bí o, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Bẹ́ẹ̀ tí ń lọ yìí, ẹ wò, àfi ṣọ́rọ́ ń gbó kẹ́ ẹ máa lọ tààràrà. Odò ìṣọkò bójú ẹ̀yìn o, èèyàn lórí burúkú déédéé. Ẹ láwùjú.
Bàbá, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín.
Mọ̀ ń gbọ́.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń tú báàgì wa, kí ni nǹkan tó kàn yín gangan bẹ́ẹ̀? Ẹ̀gbọ́n wa ló fún wa láṣọ, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú báàgì ẹni kinní kan kinní kan, èwo ní tiyín gbọ̀ràn mi dẹlẹ́rù, kí ló ṣẹlẹ̀?
Àlẹ́ nu ẹ mú. Ṣé bọ̀dà Williams mọ̀ pé ó káṣọ? Ó lè wojú ẹ̀. Bó yẹn ń wojú ẹ̀, ojú ọ̀tún ẹ̀, ojú òsùnbọ̀ ni, ojú kejì ojú àníní. Ó rò pé ó lè jí nǹkan gbé ń bí ni. Ká yẹ ká yẹ kalẹ̀.
Ṣé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín? Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la jí aṣọ, ṣé aṣọ yín ni? Ṣé bí aṣọ ẹ̀gbọ́n wa ni? Kí ni tiyín bẹ́ẹ̀?
Ṣé kí n pe bọ̀dà Williams jáde? Ṣé kí n pe wọ́n jáde? Wọ́n ṣá wà nílé. Àbórí ẹ̀ ti dàrú ni, kí ni tèmi ń bẹ̀? Ṣé o fẹ́ kọ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi ni? O fẹ́ kọ́ sáàkì mi ni? Àbí tí ẹ fẹ́ yẹ̀ ni?
Kenny, jẹ́ ká fi bàbá yìí sílẹ̀.
Orí yìí ti burú. Àwọn ordinary child second to dog. Ọmọ ẹ wo yín mọ́gbẹ́ yín.
Bẹ́ẹ̀ gan bàbá. Ẹ má wọrí.
Èmi ń bẹ́.
Wo ṣí gate, fi bàbá yìí lẹ̀.
Bàbá ẹ ń bẹ́.
Wo fi bàbá lẹ̀,
Má jẹ́ ká pàdé.
Fún ilé lè.
Ṣílẹ̀kùn ká bọ́ta.
Má jẹ́ ká pàdé, jẹ́ àjọ ojú ẹ̀. Kí n fún ẹ ní uppercut.
Jálọ jálọ.
Kí n gbẹ́ kí n rún ẹ dànù.
Ẹ má wọrí.
Ayé yín á ta àwọn olè. Olè ẹ̀jẹ̀ ti géètì. Ẹ má tún débi mọ́ o. Àwọn aṣíèrè ẹ̀dá. Nígbè ọ̀rọ̀ ẹ ti ń di kàyéfì fún mi o. Ṣebí ẹnu géètì rẹ mò ń wò lọ́kàn yìí tí mo sì ń rí ẹ̀ ń ta, tí mo ní kí n kọrin díẹ̀ o, kí n tó wá bẹ́ẹ̀ kí n fi ẹ́ ṣàkọ́nà o. Fàmúlẹ̀ máa gbójú sókè báyìí, ó dẹ̀ ti wọlé báyìí tó ṣe ṣé kò yé mi.
Mo fo orí bí mo ṣe fo géètì wọlé ni.
Ẹ̀ẹ́.
Mo jump ní orí mi.
Ah, wẹ́.
Dákẹ́jọ́, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan tó wà very very important. Ṣé o ready àti gbọ́rọ̀ mi?
Mò ń gbọ́ ẹ o.
O ready?
Mò ń gbọ́ ẹ.
Ẹnu tí ń kún àwọn ọ̀gá ẹ̀ ń ta o.
Ẹnu ń kún wọn dódódó? Ṣé wọ́n bùgbẹ̀ sẹ́nu ni? Wọ́n eṣinṣin wá ń kún ẹnu wọn. Ẹ́.
Aláwùsá, òun ṣe Yorùbá ni.
Irú ègún rẹ mi gbọ́ rí pé ègún rẹ mò ń sọ.
Wọ́n àwọn ọ̀gá ẹ̀ wọn ò sọ̀rọ̀ dáadáa rárá.
Wọ́n sọ̀rọ̀ wọn dáadáa.
Nígboro. Aláwùsá, bọ́n ọ̀gá ẹ̀ ṣe gbé dúdú, ló ń gbé pupa, tó ń gbé ọ̀rọ̀ bọ̀, tó ń gbé lẹ́pa.
Ah, orò.
Ee, Aláwùsá, ó máa rí òótọ́ ọ̀rọ̀ lẹ́bàá ò ní sọ, ó dẹ̀ pé alágbàlagbà.
Obi tó fi bàjẹ́ rè yẹn. Ṣé orí àgbàlagbà tó pè mí, àgbàlagbà ewu lásán ni o. Àwọn ọ̀gá mi yẹn, àgbàlagbà owó ni, àgbà méjì rè wá. Àgbàlagbà owó àti àgbàlagbà ọjọ́ orí. Àgbàlagbà tán ní ẹ̀, àkọ́ máa jẹ ayé wọn lọ ni o.
Ìjẹkújẹ.
Tó wá rí táwọn ọmọ tó ní wọ́n ń gbé yẹn, àwọn òyìnrìn, wọ́n ń gbé pupa, wọ́n ń gbé dúdú, wọ́n ń gbé jákàndé.
Ìjẹkújẹ ti bàtọ̀ táyà.
Wọ́n tún ń gbé léwédú.
Òun máa sọ tọrọ. Kí ló dé?
Ń sọ tọrọ.
Ṣé wàá sọ fún
Òbí yẹn ń sọ fún ẹ, ṣé orí tó yẹ kó kọ́kọ́ ṣe bó ṣe wọlé, òun ló ṣe wàá bẹ̀rẹ̀ yìí.
Really?
Àrékè. Mo fi máa ń gbádùn ẹ̀rín yẹn. Yé bá jẹ́ ń dànù. Yéèrò. Ó wà ó wà má ṣàyẹ̀wò. Yà á máa lọ sẹ́yìn lọ. Yà á máa lọ sẹ́yìn lọ. Nítorí lẹ́yìn lọ yéé òórò ó ti ṣe wọ̀n wọ̀n. Ó ti ṣe wọ̀n wọ̀n. Ó ti ṣe wọ̀n wọ̀n. Ó yéé.
Kódà lákìlẹ̀ tó mọ́ o. Just a nine, just a nine, just a nine, nine. Kódà lákìlẹ̀ tó mọ́ o. Just a nine, just a nine, just a nine, just a nine, nine. Kódà lákìlẹ̀ tó mọ́ o. Give me, give me the baba ṣíà o. Give me, give me the moon right now. Give me, give me the baba ṣíà o. Give me the mood, give me the mood right now. I dey in the mood, ìkiri kọgbà mú, kò ṣe fi sára kú, ìdán burúkú. Willy, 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 willy arms. I got money, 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 money from my hands.
Ẹ̀yin tèmi dá, ó yá ká jayé jayé. Ẹ̀yin tèmi dá, ó yá ká ṣayé ṣayé. Ẹ̀yin tèmi dá, ó yá gbé sisi wọlé. Ẹ̀yin tèmi dá, ó yá gbé skele wọlé. Just tonight, I'm boys in para, so many styles, wàá máa rí skies. Níbí ló máa kú sí, bóyá ló máa délé o, this no be Mario, but wà pariwo. Just tonight, just tonight, just tonight, night. Ó dọ̀la kílẹ̀ tó máa wò. Just tonight, just tonight, just tonight, just tonight, night. Ó dọ̀la kílẹ̀ tó mọ́ o. Just tonight, just tonight, just tonight, just tonight, night. Ó dọ̀la kílẹ̀ tó mọ́ o. Just tonight, just tonight, just tonight, just tonight, night. Ó dọ̀la kílẹ̀ tó mọ́ o.
So same thing náà ni mo ń sọ. As you can see, I'm a nice person. Mi dẹ̀ ń ṣe abugijẹ and mo dẹ̀ wà responsible enough.
So, says who?
Says me now. Nǹkan tó bá dá mọ̀ pé òun dá fún rẹ̀ òun. What I'm trying to say is, I will not mind to connect with you girls. Ká tiẹ̀ jọ̀rẹ́ àbí ká tiẹ̀, I will take it from there. Tó bá dẹ̀ mind kí n mọ ibi tẹ́ ẹ̀ gbé, kí n wá kí yín, kí n yọjú sí yín.
Williams, I'm very sure wípé o ò tí ì sọ nǹkan tó fẹ́, o kàn tí ń try láti mú díẹ̀díẹ̀ ní, but as you can see, mi ò ní pẹ́ délé, so you have to go back from here.
Ah no! So mi rò pé ó máa nice tí n bá mọ̀ ọ̀dọ̀ ẹ kí n mọ ibi tó ń gbé. I should meet your friends, we should talk gist and exchange contacts.
Willy, Willy, ó ṣe sọ nǹkan tó ń ṣe ẹ́ gbọ̀ngàn kí n lè mọ orí oògùn tí mo fẹ́ fún ẹ. Anyway, I'm just joking. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó mọ ibi táwọn obìnrin bá wà, èèyàn ní láti prepare wọn pé a máa ní visitor, ṣé you understand? So wọ́n á lè sáré ṣe everything tó fẹ́ ṣe.
That's true.
But as it is now, tí mi ò sọ fún wọn pé òun bọ̀, mi kàn lè gbé ẹ lọ lé bẹ́ẹ̀ yẹn just like that. But mi ò mọ̀ tó bá mind bóyá a lè hang out lọ́la, but àárọ̀ ọ̀la yẹn zero ni because a máa ní láti work out, ṣé you understand? But anything starting from 7, bóyá ẹ̀yin guys lè show up, if you don't mind, káwọn náà wá sọ́dọ̀ yín.
Ó mean pé tí a bá mind, you can come to my place.
Sure.
You can come and pay me a visit.
Why not?
Yeah, well, okay, that's a good news. Yeah, makes sense. Go. Yeah. Oh, that's a good. You know what you do for me? You know what you do for me? Me, I will tell my guys, my prepare hour. You can come to us 7:38. So I'm about to get ready and I will send you the address.
Okay.
I will text you. You receive the address. I'll send it to you.
No problem. It's a deal already. All right, take care.
Bàbá mi káwọn tó kù. Jẹ́jẹ́ o.
All right.
Wáyé kí ọkàn wojú o.
Oh, well, I'll be good.
Yeah, I'll be good. All right. Oh, guys, I have good news for you.
But bóyá kò sọ̀rọ̀ straight, gbogbo rọ̀bọ̀rọ̀bí tó ń ṣe, I don't understand. I no dey the mood to just
Okay, good one. Let me bust your bubbles. Ṣé rántí àwọn girls kan bí I dey trace tí mo ṣáà ń try láti bá sọ̀rọ̀, tí mò ń kájò pé kó wá, mo fẹ́ bá wọn sọ̀rọ̀, ká máa fẹ́ra wa, ká máa ṣe gbá, ká máa ṣe wọ́n sọ no, no, no.
Okay.
Today as I dey come, mo kàn pàdé kan nínú wọn, mo kàn fi sí lórí ni, mo kàn fún sweet story ni. She understand?
Okay.
She come agree say, ah, okay, no problem. But the thing is, if you don't mind, me and my friends, we can come and say hi to you people. Ah! Oh, for somebody.
Ọjọ́ òun wà.
Èmi ti sọ pé mi dey come today, today, today. I don't know why kí wá. Mo ní, ah, ẹ má bọ̀, àwọn gan ti ready. Kò sí ìtẹ̀ ṣe tí ò bá wa ní ara mu.
Ah, bad guy.
Bọ̀bọ̀ ṣé ò fọ́ ni?
Mi ò fọ́. Yes, mi ò fọ́. Mi ò dẹ̀ lè ever fọ́. See, ó ní nǹkan tí mò ń rò. Me, I go just advise us say ká ṣí gbogbo àwọn ọmọ ilẹ̀ for now. Because ọ̀rọ̀ tó yẹn ring lórí mi, ọ̀rọ̀ bọ̀bọ̀ washerman yẹn ló yẹn ring lórí mi pé okay, pé tá bá tẹ̀lé avoid anything ọmọ for the next 7 days. Èmi dẹ̀ fi pé kò sí nǹkan tó fi ń ṣèyàn. A lè síra ró fún another 7 days now. I mean, and after 7 days, a dẹ̀ máa ṣe ìtọ̀ ìtọ̀ ìwà lọ. So for now, me, I go just advise. I'm not comfortable with this. Just let them be. Make we just stay. Normal.
Eh, but why you dey reason that kind thing?
I no dey reason anything. I dey reason wetin dey sup.
Eh, when you start to dey do like bolo, like ọmọ òte, because I don't understand.
Má sọ fún mi pé nítorí ọ̀rọ̀ tí bọ̀bọ̀ alágbàfọ̀ yẹn sọ ni o ṣe ní doubting mind.
Alágbàfọ̀ lásán lásán, 7 days, ah, mo fọ́ o.
So torí nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ, vision wèrè kan tó ní òun rí bákan ni wọ́n ṣe feel pé ká stay away from obìnrin for a week, a week or 7 days or 8 days.
Ẹ bọ̀, ṣé tó bá stay away, ṣó máa kú ni?
That one na for you.
Ah, ṣé tó bá ṣe anything, ṣé bàbá, ṣé you go sick ni?
Àbọ̀bọ̀, problem máa wà. Ah, ogun máa jà gan tó máa kọ àwọn èèyàn rẹpẹtẹ. Ah, wá, mo fẹ́ tí nǹkan bọ̀, kí má tí nǹkan bọ̀ ibì kan fún 7 days.
Èèyàn bóyá kó lọ dáwò sí foam, kó lọ tì nǹkan bọ̀, kó fi cream sí.
Wọn ò kó èmi bẹ́ẹ̀, ibi tó bá yẹ ká tí nǹkan bọ̀ gbọ́dọ̀ máa tí nǹkan bọ̀. Ah, wá, tó bá mọ̀ pé wọ́n fọ́, èmi ò fọ́, and tó bá lè mọ̀ pé o wà comfortable pé ìwọ tèmi kan kìnìkan ti fún ẹ message kan pé you stay away from woman, àwa báyìí woman rẹ̀ wá rè together ní àjọ wa. Ìwọ bọ́ sí gbòòrò jayé lọ tiẹ̀, stay away from us. Bóyá tó ń bí a week or 7 days or one month, no come house. I no say, but those girls dey come here, me I wan go street, make I pack drinks come, make I rearrange myself, make I change clothes, make everything set. Ó fẹ́ sọ nìyẹn o. Ṣé you dey with me?
I dey with you.
Ṣé o yẹ dúró tì náà kẹjọ máa reason? You don, ah, ó ti wọ ìtọ́ fẹ́ mú ọmọ mi parapòrò ọmọ òtè oní vision ó rìnrìn kúrì jù.
Bísí, pé ká má pòrọ̀, ó fi ebi pa mí lẹ́nìí o. Ebi ń pa mí gan-an gidi látàárọ̀ ni. Ebi ń pa mí, màánú ń fági látàárọ̀. Ebi ń pa mí, gbogbo ojú mi báyìí ìṣòro kankan kan gbá tí nǹkan sì máa jẹ.
Olóúnjẹ ìyá.
Ó wá kí ṣe wà ń bọ̀ ń da yìí. Ṣùgbọ́n ẹ bá mi gbóúnjẹ mi.
Oúnjẹ wo ni?
Ìtọ́ wà lọ́wọ́ ẹ yìí.
Wàá dẹ̀ jẹ.
Ṣé mi kàn mú ní ni?
Ó dẹ̀ máa jẹ́ tí bá gbé fún ẹ.
Òòrò Bísí.
Ṣáàgbà.
Ẹ ò ṣe á.
Àtẹnu oúnjẹ yìí náà ni.
Á dáa fún ẹ. Bísí, Bísí.
Aláwùsá.
Oúnjẹ yóò ṣáà ní kó gbọ́dọ̀ kúrò lẹ́nu mi. Ah, Bòbó ṣe ń gbóná lálálá.
Aláwùsá. Aláwùsá.
Ẹ oníyìbò.
Mo fẹ́ sọ̀rọ̀ kan tó wà important o.
Òòrò.
Ṣé ò ń gbọ́ mi, Aláwùsá?
Mo ń gbá, ah. Ó ń jówó oúnjẹ nu.
Ṣé o lè sọ fáwọn ọ̀gá ẹ̀ pé kó má gbàlejò rárá fún dídí oṣù kan?
Ẹ́?
Yes, ṣé o lè ṣe?
Kí ló sọ yẹn? Káwọn ọ̀gá mi máa gbàlejò kẹ̀?
Fún oṣù kan.
Má sọ yẹn mọ̀, wá nǹkan mi sọ, ó tún ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ wá wèrè ẹ. Ṣé ìwọ ò mọ̀ pé nínú àlejò yẹn làwọn ọ̀gá mi ti ń bọ́ yàwó náà, ń bọ́mọ náà, ń bèbè fún ara mi? Ibẹ̀ náà ti ń ṣe ìgbà láyùkẹ̀ tó tún ti dé. Kò sí wọn ò kì í rí láyé ìbísí kó tó ṣe ojú yóò bò lẹ́bí nǹkan mi. Ah, wo bí, ṣọ́ra o, jẹ́ ká ṣọ́ra o.
Hey, hey, Aláwùsá, ó yá, mò ń bẹ̀ ẹ́, dákun. Sọ fáwọn ọ̀gá ẹ̀ kó má gbàlejò fún oṣù kan, oṣù kan ò pé.
Kò pẹ́, kò lè pẹ́. Wo bí, bóyá kó kúkú wọlé tàbí kó so mẹgafóònù mẹ́nu ọ̀nà kó máa wá pariwo pé ẹ má gbàlejò o, ẹ má gbàlejò o.
Dúdú, ṣé o ò lè sọ ni? Wàá kàn ní ẹ̀yin ọ̀gá mi o, fún odidi oṣù kan o, ẹ má jẹ́ kálejò wọnú ilé yín, ṣó kù jù láti sọ lẹ́nu ẹ̀yìn?
Jẹ́ ń gbọ́rọ̀ oúnjẹ tó gbá náà ni iyọ̀ ti já yìí.
Ó dẹ̀ ń jẹ́.
Ṣé kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe bá bàjẹ́?
Ó lóúnjẹ ẹ̀yà.
Ògbé o.
Àtẹnu.
Ògbé.
Ọmọ la tọrọ oúnjẹ la rí.
Ẹ̀bí sí yóò fẹ́ pa mí ni. Ò fẹ́ pa mí àbí? Òǹgbò oúnjẹ bọ̀ wá fún mi tó ò ṣe rí, ó mọ̀ mi sí. Ṣé kí n kúkú jẹ́ kí n lè give up and die ni?
Ṣé yẹ kó mú mi pẹ̀lú bó ṣe tó yìí?
Kò yẹ kí n mú mi. Wo bí, bọ́ sínú self contained mi, kò bá mú mi wá. Tó gbọ́, kékeré ẹ̀dì ẹ̀bùn kó pọ̀ mọ́, kò máa ń mú mi gan. Tó ti yẹ ṣe ó ṣe ó ṣe ìwọ rẹ mọ̀, ìwọ ro mọ̀, ìwọ ro mọ̀ o, dáhùn o. Báyìí ká sapá mi lórí o, òun ló ti bú ọjà oúnjẹ yìí. Oró oró yé, ah, eléyìí kọjá yín àyà o. Oró, ah, yé, ṣẹ̀ríkà máa pààrọ̀ àwọn ọ̀gá yìí ń gbádùn o. Ah, agánrán làwọn ọmọ yìí, agánrán ni wọ́n, gbogbo wọn, wọ́n pé tán, wọ́n tún lé ẹ̀dùn náà. Irú ayé ìsìn mọ̀ wá gangan ná tí mo ti wáyé látàyè Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí tí ń wáyé láyé èyí náà ṣọ, àwọn èyí náà ṣọ tó tún ṣan tó tún ṣan náà wọlé yìí. Ah, wọ́n ìjà náà lọ wọn o, tí a rọ bàrà àwọn eléyìí o, kò irú eléyìí rí o. Ah, ó lọ bó ṣe ń lọ báyìí, kìnìún yẹn ń pèsè, ó ń pèsè, ó ń pèsè, ó ń pèsè, ó ń pè, ó dẹ̀ pèsè wọlé.
Àwọn ọ̀gá náà ṣe kí ni wọ́n wá náà pọ̀ ẹ̀ bíi púlù àfi sùúrù. Ah, n kò ṣìlú yá o, ayé mo ṣì wà. Àbí ǹdẹ̀ṣẹ̀ ayé wà ní kí n mọ̀ kí mo ṣìlú yá ni. Ìbátẹ̀jẹ̀ òjòrò kanṣu. Yéé pàrìpà, iná máa dáhùn bí lálẹ́ yìí. Iná máa dáhùn mọ̀jú ni o. Ẹ̀bẹ́ mi náà. Orí tá a fi ṣèwé àkútè ìgè dànù. Ẹ̀bẹ́ mi náà ń bẹ. Ẹ̀bá mi o. Alẹ́ wọ́n dẹ̀ ń lọ, wọ́n ń gbin gbẹ̀ ẹ́ gbẹ̀ gbẹ̀.
Tonight is the night we're feeling alright. Tonight is the night we're feeling okay. Oya kò sókè, oya gbé sókè o. Ẹ̀gbá tí wọ́n lé ká ṣáná wọlé kẹlẹ́lẹ́. Peru.
Ah, ẹ máa jayé níṣó. Àwọn ọ̀gá mi kàn ń jayé ni. Ìtẹ́mi kan ṣe ń ta ìgbọ́n lásán. Ah, wọ́n gbọ́dọ̀ mọ̀ sára. Ẹ́ ayédùn jẹ́ ju ìyá lọ. Yéé. Kéèyàn máa farúgbó ara kó máa fi tọ̀.
Bí jọ̀lọ́ọ̀fù tó ní kọrí, ọsàn yìí dùn máa mú, ọsàn yìí dùn máa gbá mú o. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala. Just a nine nine, just a nine nine. Yọ máa ṣe bye bye, máa ṣe bye bye o. It's just a nine nine, just a nine nine. Má ṣe bye bye, jọ má ṣe bye bye o. Ìtú méje lọ́dẹ̀ ń pa lóko, ẹni bá lọ yà kó wá wò. Ìtú méje lọ́dẹ̀ ń pa lóko. Come on. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala.
Èèwà.
Aláwùsá.
Ẹ́ oníyíbò. Èèwà.
Ó máa ń jó.
Orí tí mò ń hàpíà, tí mò ń dansia. Ó ń gbariwo bó ṣe ń ta.
Ó ti tó kó Mi ìgbọ́ kòkòkò dákẹ́jọ́.
Tó ń pariwo bó ṣe ń ta. Tó ń sùn kàmọ́kẹyẹ tí gbogbo ẹ̀ ń dún tó ń ṣe mìrìngìrì. Àwọn ọ̀gá mi jayé yé.
Aláwùsá, Aláwùsá, mo dẹ̀ sọ fún ẹ tó.
Pé kí ni ẹ?
Mo sọ fún ẹ tó, mo ní má jẹ́ káwọn ọ̀gá ẹ gbàlejò kọ̀ọ̀kan sínú ilé. Ṣé mi sọ fún ẹ ni?
Dúdúdúró. O ti ń kó papọ̀ o. Ṣé wọ́n gbàlejò lélẹ́yìí àbí wọ́n ń gbáfẹ́? Àwọn eléyìí ò ń ṣàlejò, àwọn agọ́ràn ọmọ. Tíá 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 láìlọ. Tíá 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 rọ̀bà. Àwọn wà nulẹ̀.
Aláwùsá, àwọn agbóran ọmọ. Àwọn ọ̀gá ẹ̀ ṣe fàájì nulẹ̀.
Wọ́n bí irú tá a máa ń ṣe yẹn, kálágbá sí kálárùn tó máa tẹ̀yìn báyìí bí ìbẹ̀rẹ̀ kodò òun náà ṣe é nulẹ̀. A máa tó bọ́ sẹ́yìn, yẹ ká kọ́kọ́ fèjò ra sẹ̀ náà.
Ìwọ ọmọkùnrin, nǹkan tí mo rí orí o. Nǹkan tí mo rí orí o. Wàhálà ló wà níwájú àwọn ọ̀gá yìí. Wàhálà burúkú tó pọ̀ gan ni mo rí níwájú àwọn ọ̀gá ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ kó ń ṣe àwọn ọ̀gá tèmi. Wọ́n ń jó tàkásùfè. Ó ń gbọ́, tó ń gbọ́. Ó tó kúrò, ó lẹ́sẹ̀ ẹjọ́ rárá ni. Ó kò lẹ́sẹ̀ ẹjọ́.
Aláwùsá, mo máa ń sọ tèmi. Mo máa ń sọ tèmi fún ẹ. Mo máa ń sọ fún ẹ báwo máa gbọ́. Mo ń sọ fún ẹ.
Obi yẹ ká jó díẹ̀, tá a bá ti jó díẹ̀ ká wá bọ́ sẹ́yìn. Káwa náà wá bẹ̀rẹ̀ alálà lùlù.
Bọ́ sí kíni? Ìwọ àti ta ni?
Alùlù lálá. Alálà lùlù.
Alálà lùlù kọ́.
Yéé!
Lálá ni. Nǹkan tó ń ṣe ẹ́. Ó tún jóná.
Bí jọ̀lọ́ọ̀fù tó ní kọrí, ọsàn yìí dùn máa mú, ọsàn yìí dùn máa gbá mú o. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala. Peru, para, Peru, Peru, para. Àwọn boys in para, àwọn guys in hala. Just a nine nine, just a nine nine. You're my.
Ẹ wò tẹ́ ẹ̀ tí mọ nǹkan kan, bó bá wù yín ẹ pariwo látòní dọ̀là, kò sẹ́ni kankan tí ó gbọ́ yín.
Ariwo yìí ò lè kọjá òrùlé yìí. Tẹ́ ẹ bá ní ẹ̀mí ara yín lò, ẹ yé pariwo.
Kí lẹ tí ì rí? Ẹ tí ì rí nǹkan kan. Bó bá parí iṣẹ́ pẹ̀lú yín. Nígbà yẹn lẹ́mọ̀ sára. Ìwọ, ìwọ, ó yẹ gbà báyìí.
Wọ gbà báyìí.
Yeah! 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 Mi ò ṣe! Mi ò ṣe! Mi ò ṣe! Yeah! Mi ò ṣe! Yeah! Yeah! Mi ò ṣe! Yeah!
Yeah! Yeah! Yeah! Ah, yeah, yeah, ah, yeah, ẹjọ́,
Yeah, yeah. Ó ń ta mí o, ó ń ta mí. Yeah, yeah, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀.
Ó ti kú mi lọ́kùn.
Ìfun ló, ìfun ló, ìfun mi.
Ọmọ bá fẹ́ jìbọn náà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Inú mi, inú mi, ọlọ́kẹ́, ọlọ́kẹ́, ọlọ́kẹ́.
Ẹ má ti wọlé mọ́, ẹ jọ̀ọ́, ẹ má ti wọlé mọ́, ẹ má ti wọlé mọ́, ẹ má ti wọlé mọ́, ẹ jọ̀ọ́, ẹ má ti wọlé mọ́.
Olúfẹ́mi, ah, ara mi kàn ń bo màṣọ ńgbà mo ti rí ẹ ní gbogbo tí mo mú yẹn, ó ń tọ́ sí géètì mi bàjẹ́. Ah, kí ni í ṣe? Fi ẹ́ lẹ̀ báyìí sí.
Nílé mú fèmí ṣọ́nà lọ́wọ́.
Ẹ ẹ̀bí kẹ́mi wèrè ẹ wò yẹn. Ó ń ṣàsìkò yó. Ó ń ṣàsìkò yó.
Àní mò ń fèmí ṣọ́nà lọ́wọ́ fún nílẹ̀.
Gbogbo lè gbàgbó tó sọ, yà wọlé. Yà wọlé kábẹ́rẹ́ sí ń ra wa o, ká ń ra wa tẹ̀, ká ń ra wa là. Ah, kìíní àti ó ti ń ṣe mí gìrìgìrì.
Òun ní gbà tọwọ́ ọmọdé. Òun ní gbà tọwọ́ àgbà. Ó yá sùn. Máa sùn. Ìwọ wo ló wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀?
Arábìnrin, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó kẹ́rẹ́ ẹrù ẹlẹ́rù kò kàtẹ́ dání? Ò bá wọn dá sí tí ò kàn ọ́, kó o mọ̀ bá fara kááṣá.
Arábìnrin, mi kúkú dí yín lọ́wọ́ iṣẹ́ yín. Awo ni mí. Ẹni tó rókun ìkà ńlẹ̀ tó tá ń pa ìka di méjì nìyẹn. Ẹ bá ní kẹ́ gbẹ̀san lára àwọn arákùnrin, arábìnrin, ìka di méjì nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ fi èdè nù, ẹ fi ìjà fún Ọlọ́run jà. Ẹ jẹ́ kí Ọlọ́run kó ṣèdájọ́ lọ́wọ́ ara rẹ̀.
Ìní fìjà fọlọ́run jà. Bẹ́ẹ̀ ni ìníjọ́ náà ṣèdájọ́ lọ́wọ́ ara rẹ̀. Ìní fi yèdénú o. Ìwọ ni kí n rọ̀ kó o ṣọ́ ara rẹ. Torí tí n bá ní kí n fi yèdénú kí n fi ìjà fọlọ́run jà, àwọn tí ó jẹ́nu ìyà yìí pọ̀. Torí mò ń bọ̀ wọ Ọlọ́run kì í dé lógún ọdún.
Arábìnrin.
Ó dá sí tí ó kọ́ o. Ó dá sí o.
Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, dákun. Jáwọ́ kó ṣàánú fún wọn. Aláwùsá. Aláwùsá.
Ṣé a ti ṣe tán ni?
Kí ló ṣe tán?
Ah! Kí ni? Ṣé kí ni?
Mo dẹ́kun fún mi lè jọ ara ń kún mi.
Ara wo ló ń kan ẹ́? Àpérò má gbé yẹn wá o, bó dẹ̀ tí a sáré sùn lọ ṣá.
Fi mí sílẹ̀.
Ṣé ọ̀rẹ́ tí n bá ṣe nǹkan kan tí ilẹ̀ bá mọ inú máa máa rùn mí ni.
Ó pẹ́ kí n tó rò.
Inú máa máa rùn mí ni o, má fi mo dákú ṣe láftà o.
Lẹ́yìn ẹ ti fún orí jáde ẹ̀gbọ́n, ó sì ti dandan ká gbọ́ta yín, ẹ ti rúgí oyin, ó di dandan kó yin ó ṣòro. Ẹ ti gúngírí kọjá ìwé, ẹ ti pé ṣoṣo, ẹ lè ti ń rí ṣoṣo. Ẹ wo nǹkan tẹ̀ ń wá nídìí ewùrà, ẹ ti rí nídìí akọ̀ṣu. Gbogbo àrọ́mọdọ́mọ yín lẹ́ máa pàtó fún ìyẹn tẹ́ bá sì wà láyé.
Ó sì lè wà láyé.
Ẹjọ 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 ma ẹjọ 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 ẹmùkọ ẹmùkọ, ṣe rí mo gbà pé a ti ṣe mistake, ṣe àwọn mistake wa pọ̀ gan, a ti ṣẹ̀ṣẹ̀ tó pọ̀, à ń ṣèyàn dáadáa, yọ̀ burúkú ni wá, ṣe understand? Mo ti jọ ẹ kò fún wa ní just one more chance, just one more, one just last chance, last chance, last chance.
Sọ tí gbogbo yóò mọ̀ pé gbogbo ìṣe tá a jẹyà ìwílí ló kọ́ wá sí.
Kò ní dá fún ẹ.
Ẹgbẹ́nu sàn, ẹ wo nǹkan tí gbogbo yín mọ̀ jẹ́ ló yé yín.
Yes ma, ẹ wo, èmi yàtọ̀ sí wọn o. Gbogbo nǹkan tó máa ń ṣe mo máa ń against ẹ, ọ máa ń gang up. Ṣe bá wọn ṣe. Brotherhood, sisterhood, brotherhood, sisterhood.
Ẹ wá tí rí kankan o, torí mọ̀rìwò lásán lẹ rí, egungun ń bọ̀ lẹ́yìn. Egungun bá dé, ojú gbogbo yín ni yóò bò ó. Bẹ́ẹ̀ mo wí. Ní báyìí, ó yẹ padà sẹ́nu iṣẹ́ yín. Ẹ jẹ́ lọ.
Ó ti rẹ̀ mí.
Ìwọ, ó yá gbà báyìí.
Ẹ jẹ́ ká jẹ́ ìjẹ́ fún ẹ jẹ́ ká jẹ́ ìjẹ́.
Dábì lóhùn. Ẹ ò tí ì rí kankan. Ọ̀yà ọ̀yà nílẹ̀. Ìdẹ́kọ̀ ní dáadáa. Nílẹ̀.
Give me the mood, give me the mood right now. I dey in the mood, bikiri kagbamu, kò ṣe fi sára kú, ìdán burúkú. Willy, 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 willy arms. I got money, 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 money from my hands. Ẹ̀yin tèmi dá, ó yá ká jayé jayé. Ẹ̀yin tèmi dá, ó yá ká ṣayé ṣayé. Ẹ̀yin tèmi dá, ó yá gbé sisi wọlé. Ẹ̀yin tèmi dá, ó yá gbé sikele wọlé. Just tonight, I'm boys in para, so many styles, wàá máa rí skies. Níbí ló máa kú sí, bóyá ló máa délé o, this no be Mario, but wà pariwo. Just nine, just nine, just nine, nine.
Kí ló ṣe yín? Ẹ gbójú sókè. Ẹ dúró, ṣé ojú ń tì yín ni àbẹ̀rù ń bá yín? Ó yẹ jókòó dáadáa. Ẹ wò ó, àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà yìí o, àsìkò tí gbogbo yín ó mọ̀ tọ́. Torí bí gbogbo yín ṣe jókòó gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ ẹ̀ finú ara yín. Àbí ṣe finú ara yín ni?
Àfẹnú ara wa.
Ẹgbẹ́ mi lọ, Williams, nǹkan tó ṣe ní kọ̀kọ̀ tó fẹ́ káwọn ọ̀rẹ́ ẹ mọ̀ sí, ó yá máa sọ.
Máa sọ ṣé nǹkan tó wá pò ní pé ìjọ kan ní mo kàn jókòó mú àgbègbè ọ̀rọ̀ ayé mi pọ̀ mọ́ra wọ́n pé ṣíṣe tí mò ń ṣe ṣíṣe ìdá ṣá, mo rí pé gbogbo owó tí mo ti tù jọ, gbogbo owó mo rí pé kí n yọ fi build ayé tuntun. Mo á rí bá wọn tó máa ń ṣe American visa, ọwọ́ bá mi ṣe visa, visa mi tẹ̀ ti ready, next week gan ni mò ń fly out.
Williams, wàá fi mí lẹ̀. Kò ní dá, kò ní dá.
Ẹgbẹ́ lórí dákẹ́. Ìkọ̀kọ̀ náà ni gbogbo yín. Ẹ wo, kò síta máa dá sínú gbogbo yín, gbogbo yín lẹ máa dolóògbé.
Àwọn ò ní kú
dolóògbé, mi ò ní kú, mo ṣì kéré.
Ẹ gbé gbogbo ẹnu yín dákẹ́. Ǹjẹ́ ẹ mọ nǹkan tó gbé gbogbo yín dérú ipò tẹ́ wà yìí?
Àmọ́.
Ṣé ẹ ṣetán àti mọ̀?
Ṣé o náà ti wá rí gbogbo nǹkan tí mò ń bẹ sùn sí?
Yorùbá tí mò ń sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ ẹ, pé I'm not joking about it. Ó fi pé bóyá scam ni, bóyá mi ò mọ̀ nǹkan tí mò ń sọ, àbórí mi ò pé. And I know what I'm saying. Mo nífẹ̀ẹ́ gangan ni, I'm not joking about it.
Mi sọ pé bóyá orí yín ò pé àbí ẹ nífẹ̀ẹ́ mi. Mi ì dénú yín láti confirm bóyá ẹ nífẹ̀ẹ́ mi àbí ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ lè mọ̀ pé ẹ̀yin ọkùnrin ń sìn. Sùúrù lọ̀rọ̀ yín o, mo ní láti study kí n wo irú èèyàn tẹ́ jẹ́. Ìgbà tí mo dẹ̀ wò náà pé èèyàn dáadáa náà ni mi fún wa ní pé ká jọ ṣe. Ẹ dẹ̀ mọ̀ wípé èmi tí mo ti keep ara mi láti secondary school, tertiary institution, mo á sọ pé mo wá fẹ́ serve, màá wá kánjú. Tí n bá kánjú, tí mo bá tún lọ choose nǹkan tí ó dá, that means pé gbogbo years mi ti wà wasted ni.
Years ò ní wà wasted. Ṣé ibi tí mo dúró síwájú ẹ̀, nǹkan tó dáa ni mí? And I will make you happy. Ó ṣe bó ṣe wà yìí, ò mọ bó ṣe tó ní ọwọ́ mi ni. Ó dàbí ìfẹ́ ayé mi, ó dàbí ìdùnnú mi, ó dàbí àrídùnnú. Whenever I remember I know you, I'm always happy. Jẹ́ n sọ̀rọ̀ fún ẹ, you don't need to be scared. I'm a perfect guy. I'm a responsible guy. Mistake tí obìnrin máa ń ṣe ni pé tẹ́ bá ti rọ́kùnrin tó yá, tó múra bákan, tó ṣe bákan, máa fi pé wọ́n wà responsible. Irọ́ dẹ̀ ni. At times, ohun tó à ń ṣe fashion ni, we just want to do it to look good, to be happy. Káwọn èèyàn kọ́ mọ̀ pé he's a big boy, he's a okay big boy ni, big man ni, okay, ó wà in town. That is all. Ìsìn tó dẹ̀ ti gbà pé ká máa fẹ́ra wa, mo mọ̀ pé ìwọ náà máa mọ̀ pé èèyàn gidi ló pàdé. O ò dẹ̀ ní regret. You will be happy and you will thank God for the day you met me.
Mi ò tí mọ̀ bóyá èèyàn gidi ní yín dáadáa.
Ó máa mọ̀, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Èmi àti ẹ̀ àjọ máa dọ́dọ̀ mi. I want you to come to my house.
Hmm? Come to your house and do what?
No, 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 mo yìn pé kó wá sọ́dọ̀ mi, kó wá meet àwọn ọ̀rẹ́ mi, kó mọ ibi tí mò ń gbé, kó mọ.
Ẹ wo àti kò fanlè fa ti ń ṣe. This is one of the reasons tó yẹ pé mi ò ń like kí n máa fẹ́yàn ọkùnrin l'audience. Mo gbà fún ìsìnkú tí pé 30 minutes. Ẹ ti ní kí n wá mọ lẹ́yìn, mo lẹ́yìn fún kí ni? That's too fast.
No, ma, don't get it wrong. Ṣórí nísìnyí tó dẹ̀ sọ pé o ti gbà ká máa fẹ́ra wa. Kò sí big deal tó bá mọ ibi tí mò ń gbé, kó meet àwọn ọ̀rẹ́ mi, kó mọ irú ọkùnrin tí mo jẹ́, kó mọ irú aṣọ tí mo máa ń wọ̀, irú oúnjẹ tí mo máa ń jẹ, bí mo ti rẹ̀ gbé sitting room mi ṣe rí. Just have an idea about who I am. That is all.
Bá jẹ́ kí wọ́n á mọ̀ rẹ̀ kí n lè wá mọ̀ more about you. Ìyẹn ò ṣe kò ń ṣe problem. But not today o. Màá rò títí di weekend tí má ti wá conclude, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣé ní veranda?
You mean in my house?
Cause mi ní wọlé.
I'm fine with it. Whatever decision you make, I'm fine. Tó pèsè veranda, mo ní veranda. Mo bí mo gan tó bá wá gan tó bá ti sọ pé you don't want to enter the sitting room, I jókòó sí compound. Anyway, tó bá fẹ́ jókòó sí, I just want to do everything to make you happy.
Oh,
Are you happy now? Smile. Will you hug me? There's no big deal. There's no harm in hug. Má fi ẹ̀gbẹ́ kí mi, fi wájú kí mi now, fi wájú hug mi. Àrùn sáfàrà now.
Oh baby, my name is Kevin Adebayo.
Kelvin Adebayo.
Yeah, ó yà ẹ́ lẹ́nu àbí?
Yes.
Delta ni mọ̀ọ́sí mi ti wá. Ogun State ni popsi mi ti wá. So, Kevin, English name lásán ni.
Ah, okay. Because believe most of àwọn èèyàn ni pé Kelvin is Igbo name.
Mm-hmm, you're right.
Like Kelvin Ikeduba.
Ah, no, no, no. So you're welcome. Nice meeting you.
Same here, bro. Same here.
Ọbáfẹ́wà lorúkọ tèmi. I'm from a royal family. Both sides actually. Tó túmọ̀ sí pé mo ṣì máa jọba lọ́la.
Nǹkan tó ń gbìyànjú láti sọ ni pé even tí àwọn family daddy ẹ̀ tán bá sọ pé orí àwọn yìí wọ́n fẹ́ kó jọba, ó yìí lọ jọba ní side mummy.
Ó ṣàmàjọba ní ṣá.
Wow. Nice to meet you.
Azan lorúkọ mi.
Azan.
Yeah, of course.
Ẹ̀dẹ̀ tí ń torí.
You don't judge a book by its cover.
Ah, wow. To you nìyẹn, to me. Cover tí picture ẹ̀ bá ti wà attracting, èmi ò kí ń bother àti kà.
This lady is actually very funny. You're fun to be with, actually. Anyways, Makinwa lorúkọ mi. Yes. You can also call me Master Planner.
Yeah.
Wow. Àṣé event planner ni àbí ṣe family mọ̀ tó kẹ́ Makinwa?
Well, bóyá lọ́jọ́ iwájú ṣá, mo lè ṣe event planning, mo lè mú yẹn náà mọ́, but for now, èmi ni master planner inú ilé yìí. Kò sí nǹkan tí àwọn tó wà lórí ìjókòó ìtàn lè ṣe without my attestation.
Wow, that's good. Nice to meet you. I'm so happy to meet you all.
Ṣé o wá rí nǹkan tí mo sọ fún ẹ sìn yìí?
Ìgbà yẹn tí mo bá ẹ sọ pé mo nífẹ̀ẹ́, I care about you, I cherish you. Tó bá nínú èmi ò ṣe o, they said you are stubborn, they said your friends are stubborn, they said they are not responsible. And oh, ṣe ti wá rí àwọn ọ̀rẹ́ mi tó ní wọn wà responsible, àwọn ló dé báyìí. Are they not responsible enough?
Obviously they are.
Are you not happy seeing them?
I am happy, of course. I am happy. But sorry, I need to be hydrated because kí tó di pé mo dé junction, òórùn mú mi dẹ̀ tètè rí bike. Mo ní láti rìn dé junction. So I need cold drink or water.
Oh, you need something cold.
Yes.
No, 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 no. Baby mi ni màá tọ́jú ẹ fúnra mi.
But fẹ́ tọ́jú nǹkan fúnra rẹ̀ àbí? It's okay.
Something cold.
Yeah, but mi fẹ́ alcoholic drink ṣá.
Oh, you want soft drink?
Soft drink. Mi like energy.
I'll be back in a jiffy. Ẹ bá mi dúró ti baby mi.
So you don't take alcohol at all?
No, àti energy drink because mo allergic sí Calvin.
Eh?
Calvin, Calvin.
Oh, you mean caffeine?
Like caffeine.
Oh, caffeine, she means. It's okay.
Just joking.
She's so funny. Caffeine, okay, caffeine. It's okay.
You want something chill. Very cold.
Ẹni forí ko, ẹni forí ko ló rántí o. Ọ̀rọ̀ ọjọ́.
Ẹlẹ́kẹ̀rú ti wú.
Ojú ẹ̀yìn fẹ́tọ́fẹ́tọ́.
Oh, you are bad girl.
Ẹrù for you.
Oh, you are bad girl.
Ṣé ká mú láti ibẹ̀ náà?
Ẹgbẹ́ lọ sórí slab. Ẹ kó máa lọ sórí slab straight.
Ó yá náà. Ọmọ wèrè wèrè.
Ọmọ yìí.
Ó yá, assist. Ó yá, yá.
Iṣẹ́ yìí ò ṣe jẹ tán. Iṣẹ́ yìí ò ṣe jẹ tán.
Ẹran kì í bẹ̀ o.
Ọmọ yìí.
Ìbà.
Ọmọ yìí
Àṣesílẹ̀ làbọ̀.
Wọ́n gbọ́dọ̀ máa pa ọ̀ pléyà o eléyìí.
Just a night. Just a night. Just a night. Just a night.
Williams, irú ọ̀rọ̀ òṣì rírùn wo ló ń bá mi sọ? Mo sọ fún ẹ pé mo lóyún, ó dẹ̀ bá mi sọ rubbish, ó bá mi sọ nonsense. Are you in your right senses? Because kò yé mi, ṣé o wà okay? Ṣé ẹfún àbí èdì? Ṣé o wà okay? Hope you are not on drugs because me understand. Mo ní mo lóyún, ó sọ pé kí n lọ wá bàbá ọmọ mi. Wá lọ síbo? Are you not my boyfriend? Dá mi lóhùn now. Lánàá ẹ kò sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, dá mi lóhùn.
I'm a good one. Ṣé o ti ṣetán àbòsí ní nǹkan tó fẹ́ sọ?
Mo ti ṣetán, èsì ni mo retí látẹnu.
O ti ṣetán?
Yes.
Thank you.
You welcome.
O daft.
Mo daft.
Thinking faculty ẹ̀ ò ṣiṣẹ́.
Wow.
Ọpọlọ ẹ kò dúró pọ̀ mọ́ra wọn mọ́, ó ti yẹgẹrẹ bákan.
Wow.
Because tí ò bá sí yẹn, o ní effrontery, o ní guts, o ní tenacity, o dúró síwájú mi sọ fún mi pé o lóyún fún ta ni? Jọ ìwọ nínú wa yòó ń sọ gangan. Ṣé Kelvin ni? Àbọ̀ Ọbáfẹ́wá? Jọ èyí tó bá jẹ́ gangan òun ni kò sọ. So tó bá sọ máa yé mi, àbó ti gbàgbé ni. Because tó bá ń bá yín sọ, ẹ máa jẹun kí ni wọ́ì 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 wọ́ì. Èyí kan ló lè máa order fún pizza, yẹ máa order fún cold stone, yẹ máa order fún shawarma, gbogbo nǹkan pepper soup ẹ fẹ́ jẹ, o débi báyìí ń jọ yẹn. O ní kọ́tì, o tiẹ̀ ṣe bí obìnrin kò comport ara ẹ̀. The next thing tó máa order fún yín pé yeah, you want something cold, you want something chill. O wá gbọ́n mú kú mojú ẹ̀rí yòókù rí ọkùnrin bíi márùn wá gun orí ẹ̀. O wá lóyún, o wá ní confidence, o ní right, o ní gut, wá dúró síwájú mi pé Williams, mo ti lóyún, so you are going to be a father. Are you sick upstairs?
Williams, you are so shameless. A ó máa wà shameless o. Ojú gbà mí tì fún ẹ. You are a disgrace to your family, to your friends, to the entire nation. Ìwọ ni boyfriend mi tí mo wá wá. Torí pé mo rìn nínú oòrùn.
Mo need láti wà hydrated, kí n mu omi tútù, kí n fi calm nerves mi down. Òun ló sọ wípé oníjẹkújẹ ni mí. Ṣé mo tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ ni àbí recharge card ₦100 tó kéré jù mo sọ fún ẹ pé kò send ẹ̀ sí mi láti pàtẹ́ mi àti ẹ ti ń date? Okay, fine, nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ó dẹ̀ dúró, ó dẹ̀ wòran, everybody dẹ̀ fi lọ lórí mi. Àsì bíi pé bóyá Bódìjà ló ti lọ gbé mi, bóyá mo jólóṣó àbí mi ò tẹ̀ mọ́ bí tó ti lọ gbé mi, àbí mo jọ ọmọwé ìròyìn lójú ẹ̀. 'Cause mi ò understand. Ó wá lánàá ẹ̀ gbàgà lágbárí, òun bá mi sọ̀rọ̀ òṣì. Ṣé o lójú tì ní sórí ẹ̀ ò pé ni? Are you normal? Are you on drugs? Ṣé o ti mọ tí yóò ní àbí omi ìmọ̀ àbí òun fa nǹkan? Ṣé orí ẹ pé ṣá?
Mo rí i pé ó dà pé wọ́n ti ṣépè fún ẹ.
Wọ́n ṣépè fèmí?
Ó dà pé wọ́n ti sàsí ẹ. Ó wá ń ṣì mú òun ṣì sọ. Because mi mú kó tó ń gbinú ẹ. Are you crazy? Are you crazy?
Williams, ìwọ ló crazy, ìwọ ló mad, ìwọ ló foolish, ìwọ ló stupid. Tí o bá ń ṣe pé o ti mad, o ti ya wèrè ni. Ṣé wọ́n kọ́ ni boyfriend mi? Lọ́jọ́ kìíní àná nígbà tí mo sọ fún ẹ pé mi ò fẹ́ fún ẹ ní audience, ó sọ pé ìwọ kì í ṣe èèyàn burúkú ẹ, èèyàn dáadáa ni ẹ. Ṣé orí mi ní ìrì ọmọ tí ò wà responsible ni?
You are responsible.
Torí mo dé bíbá yìí ni mo ṣàgbákò. Ó wá ń sọ̀rọ̀, ó máa ní guilty conscience, as in ó máa níbẹ̀rù Ọlọ́run. Ó dẹ̀ rántí ọjọ́ tó máa kú wọ nìkan nínú sàárè. Ó dẹ̀ rántí ọjọ́ tó máa wà níwájú Olúwa tó máa jí iṣẹ́ tó ń ṣe nílé ayé. Why, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ta ẹ́ lọ́fà ni?
Mo rí statement tó sọ yìí. Ó ní o ṣàgbákò. Nígbà tí wọ́n fún ẹ mọ̀ pé o ṣàgbákò, wáyé tó ṣe wá bá mi? Yeah, ṣé kò ní pọ́ sàṣì ẹ ṣá?
Williams, ìwọ kọ́ ló ń bẹ̀ mí kí n jọ kí n fẹ́ yín.
Are you under spiritual attack?
Spiritual attack?
Yes, wọ́n sọ ń sọ̀rọ̀ bí ẹni pé nǹkan ṣe. Well, the good news is, congratulations, mi dùn fún ẹ̀pọ̀ oyún. Oyún tó dẹ̀ ní àwọn kan ń wá ọmọ tí wọ́n rọmọ bí, wọ́n dẹ̀ wá ṣọmọ yẹn fún ẹ. Ìwọ tó rure ló máa sọ. Congratulations, ọmọ ni ọmọ ń jẹ́, èmi ò dẹ̀ support abortion. Oyún ṣíṣe ò dáa. Wọ́n dẹ̀ fi pé o fẹ́ ṣẹ náà. Pé wọ́n á máa ṣe é. But as for me, Williams, I will not father a bastard child. Mi ò ní tọ́ ọmọ tí ò ń ṣe tèmi. That's what I have for you. You can go.
I can go.
You can walk out of my house. My house. Out.
Out.
Who the hell are you?
Williams, tó bá ti calm down, mo máa padà wá because mo fi bóyá nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn múnú bí ẹ. Má worry mọ́.
Ó dàbí ẹni pé wà possess. Tí n bá ya bù ẹ́, ó má dàbí omi àgbàrá ni. Out of my house! Mo lè ń bẹ sọ, ò dẹ̀ ń ṣe bí ẹni pé ó kọjá bó ṣe wà. Ó rí pé o ti rí big house tó fẹ́ sọ èrò sí, o ti rí fine boy tó fẹ́ fẹ́ Mr and Mrs Williams. Are you sick upstairs? Ṣé nǹkan ò ṣe ẹ́? Wọn ò sàsí ẹ́? O ò sàsíyàn?
Tó bá ti calm, máa padà wá.
Tí n bá calm down. Ó jẹ́ mọ̀ nǹkan tó ń ṣe kó má padà wá síbí ìbàyìí mọ́. Because ìjọ́ tó bá dán wò, màá ní káwọn ọlọ́pàá pick ẹ up àbí kí n dájá fún ẹ kó fa gbogbo ẹnu ẹ ya. See you will. Neat sweet. Ìwà náà. Ọmọ ìtinú. Ọmọ ìtinú. Ẹ wá ta ní ká sọ epo nù mí báyìí. Ṣé Kelvin ni kí n dárúkọ ni? Àbí Hasan? Àbí Ọbáfẹ́wà? Àbí Mákinwá? Má padà wá sí ìbàyìí mọ́ o. Má dán wò.
Àǹtí, ẹ jẹ́ ká máa lọ sí hospital. Àǹtí, ẹ dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jẹ́ ká máa lọ sí hospital. Ṣé ìpè nira yìí ti pọ̀jù fún yín? Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ sí hospital. Ẹ jọ̀ọ́, àǹtí, ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọlọ́run máa ṣàánú mi. Àǹtí, ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ gbọ́ràn sí mi lẹ́nu, ẹ jẹ́ ká lọ sí hospital.
Mi lówó kankan lọ́wọ́ ẹbí.
Ẹ lówó kẹ, ẹ dẹ̀ jọ̀ọ́ ká máa lọ sí hospital. Ṣé ẹ ní family kankan rárá ni?
Àǹtí, kò lè yé yín.
Kò lè yé mi bí ti báwo, àǹtí, ẹ má ṣe báyìí. Kò lè yé mi bí ti báwo. Ṣé mi ti wá rògbò báyìí? Àǹtí, ẹ jẹ́ ká máa lọ sí hospital. Àǹtí, ẹ.
Ọba Makin. Elérèmèrèdè ọmọ àfipẹ̀kun ìkà ṣọlá.
Eléyìí pé Ọba Makin.
Elérèmèrèdè ọmọ àfipẹ̀kun ìkà ṣọlá.
Tó rera, ṣó rí bó ṣe ṣayé rẹ̀? Láwọn tó yẹ kó dá sẹ̀ríà fún pẹ̀lú ipò àtagbára tó ní. Ó kọ̀, oníwò fẹ́ ṣe burúkú. Ṣe báwọn tó kọ̀ láti ṣe burúkú fún náà padà ń ṣe burúkú fún ọ báyìí. Mo mọ̀ pé gbogbo bọ́rọ̀ ẹ̀ ṣe ń lọ yìí, ó padà dádọ́rùn mọ́tọ́.
Ó ṣe mí láàánú fún ọ, àmọ́ bó o bá dọ̀run, Sọ fún wọn wípé ojú àánú ẹ̀ ló pa ẹ́.
Ó dìgbà kan náà, ó di gbére, ó dìgbà ó ṣe.
Àǹtí, ẹ jẹ́ ká máa lọ sí hospital. Èdè jọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àǹtí, àǹtí, ẹ jẹ́ ká máa lọ sí hospital. Ẹ jọ̀ọ́, mo sọ ọ́, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ sí hospital. Ẹ ṣàánú mi. Ah, ẹ ta ló wà? Ẹ ta ló wà ládùúgbò? Ẹ ṣá, ẹ, àǹtí, ah, ta ló wà ládùúgbò? Ẹ gbà mí o. Ẹ, yé, àǹtí.
Wìlí náà ni. Wìlí ni, Wìlí ni. Sisterhood, sisterhood. Wìlí ni. Ẹ wo ìyá mi, ibi tó wà tí ẹ dé yìí, ẹ iná lè máa gbà mí, ẹ ṣàánú mi, ẹ mo kàn rí bọ́ọ̀kú bọ́ọ̀kú, mo kéré, lóòótọ́ mo jù ọ́ lọ, alápá kedere. Nígbà tá a jẹ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi kiri ní Williams, mo rí gẹ́jọ́ tí mo mọ̀.
Ẹgbẹ́ gbogbo ẹnu òṣì yín lọ. Èyí àdàgbà jẹ́ra ìfú ló dùn mí jù. Táwọn ò bá sí ẹ̀ lọ́pọlọ tí wọn ò gbọ́n, ebi wọn lọ́jọ́ lórí díẹ̀. Ẹ wo ẹni tá a kọ́ńkà tó ṣe ní gbogbo yín o, ẹni ká tinú yín ṣe ni. Ẹ dúró náà, ṣé ẹ̀ṣẹ̀ ń bẹ́nu kẹ́ ẹ rọ́mọ, kẹ́ ẹ bá sọ̀rọ̀ kó sì fìfẹ́ hàn sí yín? Kí wọ́n ló dé tẹ̀ ń hùwà wèrè? Àbí ṣé ẹ mọ̀ pé ìwà wèrè lẹ̀ ń hù ni? Nínú gbogbo tó lọ lòdì sí láyè pátápátá, kò sí kankan nú ẹ̀ tẹ́ ṣe. Ẹ̀yin yìí lẹ́ẹ̀fipá bọ́mọ lò pọ̀. Ẹ̀yin yìí lẹ́ẹ̀ mú ibi tí Ọlọ́run fi ṣe àṣírí lára ọmọbìnrin tẹ́ ẹ gbé sójú táyé, tẹ́ ẹ fi sórí ayélujára káàkiri kí gbogbo ayé ọmọ òwò kọ́ mọ̀ fọmọbìnrin ọ̀hún ṣẹ̀sìn. Ẹ̀ ń sọ pọ́lọ́ ń gọ̀nù, àbí tẹ́ ẹ bá wa sọ pọ́lọ́ ń gọ̀, ó yẹ kó fi síwájú orí kan àbí kó fi sátẹ́lẹwọ́ kẹ́ ẹ mọ bí nǹkan wò lójoojúmọ́ tẹ́ bá ti fẹ́ wò. Ẹ wò eléyìí tẹ́ ẹ ṣe ilé ṣàṣemọ́, torí ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láì jìyà. Bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Ẹ̀yin gan ló yẹ kó máa pè ní apanilẹ́kúnjayé.
Bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tó ju apanilẹ́kúnjayé máa rí dẹ̀ ló máa rí.
Ìyá mi, ẹ jọ̀ọ́.
Káwé! Ó yẹ ṣubú lulẹ̀ kó kú.
William! Tí n bá ní kó o ṣubú lulẹ̀ kó o kú, o kó kú ní fàá. Ìwà Tarzan, ìjòyà.
Ìjòyà. Ìjòyà. Ìjòyà. Èmi àtẹlẹkù. Èmi àtẹlẹkù. Èmi àtẹlẹkù. Ẹ wo, ẹ̀yin mi ní, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ wo, ọmọdé ni mí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí ìyá mi ò gbọ́dọ̀ fojú sunkún mi. Dé nǹkan tó máa ń ṣe yìí, èmi máa ń against wọn, wọ́n ń gbọ́ ni mi ní choice ni mo ṣe join wọn, ẹ kò yọ̀ǹda mi. Ẹ jẹ́ ẹ máa lẹ́dàá sí mi lára, kọ́mọdé ló ń ṣe mí, ẹ jẹ́.
Everything dàbí àlá sí mi tẹ́lẹ̀ ní, but mo rí bó ti di reality sí. As a matter of fact, I'm the only child of my parents. I'm as guilty as charged. So tamper justice with mercy.
Master planner.
Ẹgbẹ́ ló sọ ọ́, ẹ̀yin nìkan nìyá yín bí. Ìyẹn ò ní pé kẹ́ ẹ má kọ́gbọ́n. Ó yá, ẹ̀yin méjèèjì, ẹ dàgbà sókè.
Ah! Mami.
Ẹ dìde sókè.
Ẹ dìde. Ká máa lọ ní ẹ jẹ́ a máa lọ.
Ẹ dìde sókè.
Ẹ ṣe máa.
Ẹ padà, ẹ dúró bẹ́ẹ̀. Ó jẹ́ ẹ̀yin méjèèjì kí owó yín kọ̀ọ̀kan kó lè lédè yìí.
Ẹni ṣe ti gbàgbé. Àlẹ́ ní ṣe ti gbàgbé o. Ẹni forí kò máa rántí o. Alẹ́ ní ṣú ti gbàgbé láyé. Alẹ́ ní ṣú ti gbàgbé o. Ẹni forí kò, ẹni forí kò ló rántí o. Ọ̀rọ̀ ọjọ́. Ọmọdé burúkú ó bójú wẹ̀yìn fẹ́dófẹ́dó. Ọmọdé burúkú ó bójú wẹ̀yìn òkun. Ọjọ́, ọjọ́, ọjọ́ ọmọ.
Ọdẹ burúkú kọ́ lolúwere ń pa ọmọdé. Òjò kan lolúwere ń pa yóò. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Just a night